Àmọye irú wọn. Ìkan ni mo ṣe ètùtù ẹ̀ lánàá, inú ẹ̀wọ̀n ló wà. According to kò mọwọ́ kò mẹsẹ̀, torí èmi bí ìlọ́wọ́ ìgbà tó ṣàlàyé fún mi, ó ní ọmọ kan sọ pé òun rape ẹ̀ ló tàbọ̀ rape ẹ̀. Ó ní kí n yẹ̀ wò, ní òun ṣiṣẹ́ ní orúkọ òun, orúkọ ìyá òun. Ó ní kí n yẹ̀ wò tó ń bá parọ́ fún mi. Mo yẹ̀ wò lóòótọ́, mo rí i pé ẹ̀ parọ́. Wọ́n dẹ̀ fún ní wá 25 years imprisonment. Ó ti lò 9 years báyìí. Ó ti wá àwọn babaláwo ti gbá lọ́tún, wọ́n ti gbá lọ́sì. Ilé tó ní Nàìjíríà, bí oríṣi ilé méjì tó ní Nàìjíríà, àwọn fámílì ẹ̀ ti ní kẹ́bùn ń tà á, nítorí pé àwọn babaláwo sọ pé àwọn bá ṣe àjò pé ó lè kó òun bíbẹ̀. Ṣùgbọ́n tó wá di pé ó wá rí irú àwa ibà, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ tẹ́lẹ̀ ní láti pé a gbọ́dọ̀ ṣàánú ẹ̀ náà ni. Èló mo ní kó send? Ó kékeré kan báyìí mo ní kó send, kò wọ́ 200,000 mo ní kó send. Ẹ ètò rẹ̀ ń bá mo lè ní ká lọ gbé pẹ́pẹ́yẹ wá, ó wà nínú ilé ń bẹ̀ wọ́n. Òun là á di ẹrù yòókù sí lọ́rùn, àtẹ̀wọ̀n tí yóò wà nínú rẹ̀ yẹn, agbègbè nǹkan ní ẹ̀wọ̀n. Ẹ òun là á fi rọ́pò ẹ̀wọ̀n tó ń wà ń bẹ̀ yẹn, àhámọ́ tó wà, òun là á gbé sí pẹ́pẹ́yẹ lọ́rùn. Onílẹ̀kẹ̀ Ṣàngó nínú, oníṣẹ́ fún nínú, ó ní ewé dídí kúdi nínú, panumọ́ àbò panumọ́ bàfẹ́ ó ní nínú. Ó ní bá ṣe dì sí pẹ́pẹ́yẹ láyé lọ́rùn, á wàá gbé sórí àtàn, á wàá yìnbọn sí i pé lágbájá wọn lágbájá tó wà nípò bàbá níbi bàbá yìí o, kẹjọ tó wà wájú rẹ̀, níwájú ọkùnrin, níwájú obìnrin, níwájú ọmọdé, níwájú àgbàlagbà, kó kú. Tó bá yẹ pé àwọn àgbàlagbà ló bá wà ń bẹ̀, kó kú wájú wọn o, kẹjọ yìí kó wọlẹ̀. Ó jẹ́ táwa ti yìnbọn bá tí máa tó kú lójú náà báyìí, ó jọ ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń gbẹ́lẹ̀ lórí àtàn, á sì bò mọ́ bẹ̀ complete báyẹn. Lágbára ọ̀gbà ó wá pé kó tó pé ẹjọ́ yẹn wá lé kó tó pé 14 days, dandan ni ẹ gbọ́dọ̀ yọ kó ń bẹ̀.
Wọ́n gbọ́dọ̀ release.
Dandan ni wọ́n á release ẹ̀, dandan ni, dandan ni. Ìgbọ́dún sẹ́bà àkíngbó lọ títí bàbá lọ́wọ́ gbé yẹn bá wà lọ́nà tó yẹ, tó bá jáde, tó bá wù kó mọ́ lóore, tó bá mọ́ lóore, kíní kan tó mọ àtiwọ́ inú ìrẹ̀gó wọ́n ní màá ti padà ẹ̀, yóò tó tẹ́wọ̀n yẹn ṣe, yóò tún ṣe. Torí èmi ìtú tèmi pa yẹn tí mo lè ṣe fídíò ẹ̀ sí kí n sẹ́ndẹ̀ sí, òun lè mọ́ kàkún pé bóyá kinní ni bọ̀. Èmi mọ ohun tó wà nínú ẹ lẹ́yìn ìfà tó ju èje lọ. Ẹ lẹ́yìn ètùtù tèmi ṣe fún un, lẹ́yìn ẹjọ́ tèmi pa lójú ẹ̀ tóun tí mo kámẹ́rà tóun rí yẹn, òun ni tó jẹ́ bí ètò tèmi ó sì máa ṣe pé owó ara ti tèmi máa fi ṣe. Ìgbà míì gan ó lè náyẹn more than 500,000 ní babaláwo tó ṣe irúṣẹ́ báyẹn. Tó bá yẹ pé àwọn tó tẹ́jọ́ yẹn tí ìwé ẹjọ́ yẹn wà wájú wọn, tó ṣe pé àwọn ordinary person, pé àwọn àgbàlagbà ni, ó èmi gan fúnra mi máa padà lọ jẹ́jọ́ lọ́dọ̀ wọn, tó sì máa ní nǹkan jẹ́ pé èèyàn máa fi tù wọ́n, ẹ̀bẹ̀ náà ni wọ́n dẹ̀ padà àjẹ́dẹ̀ òde náà, ó padà gbẹ̀bẹ̀ ni. Ó lẹ́ni tí ò bá ti ní irú bàbá bá wọn, irú bàbá mi tó ti bá wọn jẹ bá wọn mu, ẹ tó ti níbi tá ti jọ só sí, tó jọ sọ̀rọ̀ sí kó tó kú. Ọlá bàbá yẹn lèmi wọn fi ń bẹ̀ wọ́n tó bá yarí ńgbà mí.
Ẹ ti yarí mọ́ lọ́rí.
Àdá àmọye àmọye.
Ìṣẹ̀lẹ̀ ìjọ kan tán yarí.
Ọmọ yarí bàbá, ẹ wọ́n jẹ́ ká tó ṣe ayé lọ títí.
Wọ́n yarí bò.
Wọ́n ọmọ yarí bàbá.
Wọ́n fàtọ́ já.
Jẹ́ tá bẹ̀bẹ̀ pé dákun, ó kì í yí ọmọ ní mo gbé tuntun mo fẹ́ gbé kalẹ̀ tán ní ọ̀ gbọ́dọ̀ gbé kalẹ̀. Oríta mẹ́ta ń bí náà ni.
Sọ gbọ́ létí ni àbí?
Wọ́n kò ṣe pé kí mo àwọn mẹ́ta ni wọ́n wájú ògùn láka iwájú ìyá ajé mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ níwájú àwọn tó ní ayé mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Bí ibo.
Mo fẹ́ gbé tuntun kalẹ̀ báyìí lóríta mẹ́ta tẹ́ ń wo ilé ọkàn yìí. Ẹ wọ́n sì ń bọ̀ látọ̀nà òkun bẹ̀ yẹn pé ọ̀ gbọ́dọ̀ gbé kalẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ 2019, 1920 lélẹ̀.
Kí ló wá ṣe?
Sábẹ́ mi láti gbé kalẹ̀ ní á ní mọ́ gbé nǹkan kalẹ̀ yẹn, wọ́n á gbé kalẹ̀. Èmi náà nàró ni ojú mo ti ń bẹ̀rẹ̀ kí n gbé kalẹ̀, mo sì nàró, mo gbé lọ́wọ́. Ẹ ǹjẹ́ wọ́n béèrè bóyá ọmọ tó ṣe tó fi wá ń gbé tutù Ẹ tó fi wá ń gbé tutù sọnù.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ pé ìgbà mímọ́ tí èèyàn bá kẹ́kọ̀ọ́, èèyàn lè mọ lé ojú ọ̀nà iṣẹ́ tí a máa ṣe, kódà ó lè jẹ́ bíríkìlà. Ẹ ó máa láwọn ẹ̀kọ́ tó yẹ kí èèyàn kọ́ tẹ́fì mọ́ tí ẹ bá gbaṣẹ́, ẹ̀kọ́ tẹ́ máa fi gbaṣẹ́, owó tó bá san fún yín, ẹ̀kọ́ tẹ́ fi máa lò, tẹ́ fi máa náwó yẹn, tẹ́ pé tẹ́ bá ṣiṣẹ́ wọn tó máa lè kú 5 naira sẹ́yìn náà lọ́wọ́. Iṣẹ́ ìṣègùn náà ó gba ẹ̀kọ́. Ẹ̀kọ́ irújọ́ náà mo kẹ́kọ̀ọ́ tó bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún pé oníwà á ṣètùtù fún ẹ nígbà mo ti mọ̀ pé mo mọ ètùtù tọ́kọ̀ tó ó jẹ́ sọ pé ẹ bu ètùtù wà, àwọn á gbé ètùtù fún ẹ. Ǹjẹ́ wọ́n béèrè náà, ṣé bàbá rẹ̀ kò ṣé bàbá yẹn ṣe ń ṣe lélẹ̀, ṣé ọlátọ́kùn àbọ̀ ọlátọ́kùn, ṣé bẹ́ẹ̀ ni lógún wà fún ọ, kí ló tó béèrè náà kó tó wá máa gbé ẹbọ sọnù kan bí ìyá dàgbà yìí yóò wà ní bàjẹ́. Ẹ àwọn jẹ̀kùn adájẹwé ni ẹ wọ́n lára mi mọ́ mi lára. Ẹ mọ̀ pé má fi lè gbé tutù padà sínú ilé, àgbákò ní fún mi. Ẹ àwọn ọmọ mi kéré.
Wọ́n gán mọ̀ pàgbà kò ní.
Àgbákò ní dandan ni. Ẹ tó tutọ́ kalẹ̀ tó fẹsẹ̀ rà ó mọ tán fi tọ́ sí ni.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Wọ́n mo bẹ̀bẹ̀ ló dáa, ṣùgbọ́n àwọn ò gbà ilé lọ́wọ́ mi ò kí n sọ fún pé ètùtù rẹ̀ ò gbà o.
Kó o sọ fẹ́ nìyẹn.
Wọ́n ní sọ fún pé ètùtù rẹ̀ ò gbà wọn.
Kó o lọ sọ wá jíṣẹ́ fún.
Mo tí mo ń sọ fún mi náà, mo sọ fún mo gbé mo wọ́n ti gbàdúrà, mo gbé kalẹ̀, wọ́n ní pé mo sì pẹ̀yìn dání mọ́ lọ, ṣùgbọ́n sọ fún pé tutù ẹbọ rẹ̀ ò fi ètùtù rẹ̀ gbà ó.
Ọ sọ fún.
Mo sọ.
Ọ sọ fún.
Wàá sọ fún ọ̀gá wa tí mo ní mo ń ṣètò ẹ̀ níjẹta, tí wọ́n bá béèrè, mo lè fún nọ́mbà rẹ̀ kẹ́ ẹ pé kẹ́ ẹ pé kẹ́ ẹ kọ̀nfàmù. Mo dídì sọ fún pé ètùtù rẹ̀ ò gbà ó.
O tún sọ fún
Mo sọ ẹbọ rẹ̀ ò fi, ẹbọ rẹ̀ ò sì fi ètùtù rẹ̀ ò gbà. Ègún tá a bọ́ fún gan obì òyàn rárá.
Bí ọ̀yàn rárá.
Láti mo ti ń bọ̀ ògún láyé mi tí mo ṣe pé mo níwọ̀n ba làákàyè bí tí mo ṣe ní mo gùdù tó díẹ̀ tí mo fi ń bọ̀ ògún yìí o, mi ò tí ń bọ̀ ògún, mi ò tí ì ríru ẹni báyẹn rí láyé mi. Mo ní bọ̀ tó yá, mo ní ẹ kọ́ mọ kí ògún abẹ̀ sí ń yìnbọn, a yìnbọn yìnbọn yìnbọn, gbogbo ẹ̀tù tí mo ní létí náà mi tí rẹ̀ tù mí, gbogbo ẹ̀tù inú ilé mi tán ni ẹ sí náà obì òyàn, ẹbọ rẹ̀ òfin. Mo dẹ̀ sọ fún pé ẹbọ rẹ̀ òfin o, ó kẹ́ tẹ́bọ rẹ̀ òfin tẹ́tùtù ròyìn kí ló kù fún un?
So kò lè so oògùn kó ṣiṣẹ́ mọ́.
Lẹ́yìn pé báyìí ní báyìí nígbà tó sunkún sí mi lọ́rùn, tèmi náà tún bẹ̀rẹ̀ lọ́wọ́ Fátìmọ̀, tó bẹ̀rẹ̀ lọ, ó tún láwọn ètò tá a tún ṣe fún un. Ṣùgbọ́n òkè báyìí, ẹ wo orú eléyìí tí mo ṣe lójú ẹsẹ̀ ẹ bá ṣe ń bọ̀ gún jọ́nà, kí ló ṣẹlẹ̀ sí mi nídìí Ògún? Kí lèmi gán sí nídìí Ògún? Ẹ kí mo fi bọ̀gún lẹ́yìn ìgbà náà, gbà tí mo ń bọ̀gún, kí ni Ògún sọ? Mo fi ẹran abo ẹran mo fi ṣètùtù nítorí títí ẹ ní o. Èló ló sẹ́ǹdì sí mi? Owó tí mo ná fúnra mi lójú ẹsẹ̀ níjọ́ náà nídìí Ògún torí ọ̀rọ̀ rẹ̀, torí ó ti kó, ó ti mú mi, ó jẹ́ kí n fara ké ni ẹ owó tí mo ná torí ọ̀rọ̀ rẹ̀ fún ara mi pé kí ọ̀rọ̀ lọ́rọ̀ má bàa di tèmi, àwọn ọmọ mi ló kéré yìí. Ẹ tí bá ní kọ́ kí wọ́n kakúlẹ̀ papọ̀ roughly ₦150,000. Ǹjẹ́ tí máa pè padà pé nítorí pé mò ń ṣètò ẹ̀ yìí o, ní tó ṣẹlẹ̀ ní o, mo ná ₦150,000, ó mọ̀ pariwo kiri pé 419 ní kéde kan ni. So iṣẹ́ tí màá fi sọ pé mo dá sí lára bọ̀, mo jẹ́ kó ẹgbẹ́ ètùtù rí o gbà o. Ẹ̀bọ̀ mo sọ fún ọ, mo lè fún nọ́mbà ènìyàn US ló, UK ló ń gbé, no, ọmọ tó ní UK, South Africa ló ń gbé, láti South Africa ní. So mo sọ pé ẹbọ rẹ ò gbà, ètùtù ò gbà, ṣùgbọ́n àwọn òkú bóyá àbí mo ń parọ́, màá send fídíò ẹ̀ sí, tó bá confirm, tó bá believe náà, iye owó tó send sí mi, 300,000, àtowó títà àtowó iṣẹ́ tìyàwó ẹ̀, send account number ẹ̀ sí mi.
Wàá dá padà.
Màá dáwó ẹ̀ padà fún ọ. Mo lóòótọ́ mo ṣiṣẹ́, mo dẹ̀ ná owó tẹ́ kí n ná, mo ṣe tó kí n ṣe, ṣùgbọ́n ṣe ìjọba fi sọ pé ẹbọ rẹ̀ òfin, mo sọ pé ẹbọ rẹ̀ òfin, ètùtù ògbà táwọn ẹgbẹ́ pé ìṣojú àtọ̀ wà ó kò kú ò ẹ tó àwọn pé àbí mo gbẹ́ ẹni, send àdá account number sí mi pé n fọwọ́dù owó ẹ̀ padà sí ọ síkẹ̀ náà ni kò sí wàhálà mẹ́
Jẹ́rìí babaláwo kan wọ̀ ní sẹ́ndì ẹ̀ láyé.
So wọn ò dẹ̀ sẹ́ ẹ̀.
Babaláwo mi kò ní ṣe.
Ah, Tó bá send account number ẹ̀, màá send ẹ̀ sí.
Láwọn ti ṣe.
Ṣùgbọ́n òun náà wá ní làákàyè ọmọ ọ̀dọ̀ àgbà ni, ó wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ gbogbo ẹ dákun, ẹ ṣàánú gbogbo àwọn ibi tó ń lọ èdè sọ yẹn fún mi tẹ́lẹ̀. Òun náà sọ pé òun àwọn ò gbọdọ̀ sí, àwọn ò gbọdọ̀ sí náà ni. Olẹ́lòmíì kò sọ pé òun ò gbọdọ̀ sí, ológbò tó gbowó ribi ó lémi ló yà òun lẹ́nu. Mo chájò ní 180 níṣẹ́ rẹ̀, ìyàwó ẹ̀ á dẹrù ẹgbẹ́ fún un àtàwọn ètò kan. Mo chájì ìyàwó ẹ̀ ní 120, no, mo chájò ní one bóyá 160, ìyàwó ẹ̀ 120, owó ẹ̀ ṣàjẹ́ bí 280. Ó wá balance pẹ̀lú 20,000, ó jẹ́ 300,000 tó send sí mi. So ó wá ní láti ìgbà tí òun ti ń pàdé babaláwo lọ́ọ̀nà àbẹ́ níwẹ̀ o, ọlọ́run tó gbowó jù nípa ọ̀rọ̀ yìí, tó gbowó jù, tó gbowó tó kéré jù lọ́wọ́ ló gba 3 million after àti òun ti send 300,000 sí mi tí mo sọ pé tútù èrògbà yìí. Olówó tó ti ná tó kéré jù ó láti bí 3 million, 4 million, ọlọ́run ti ẹni tó gba 10 million lọ́wọ́ tí yóò dẹ̀ bọ́ kò nínú ìṣòro yìí. Ohun tó bá ti wá bá obìnrin yẹn sùn, ó ní òun ti dà sára. Bí wọ́n bá ti ń sọ fún ìyàwó òun, ìyàwó náà ó ṣojú ara fún òun náà, gbogbo ara ìyàwó náà ti wẹ́ẹ̀tì tó mọ orí spam ọkùnrin pé wọ́n release ìyàwó lára báyìí. Ẹ gbogbo ṣé wàá dàrú pé ìyàwó ò ríṣẹ́, òun náà ò ríṣẹ́.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Kí ni àwọn nǹkan tí oló ti ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tí mo gbé wá sórí ètò? Lẹ́nu ìwọ̀n ìgbà tí mo ti gbé ọ wá sórí ètò ìkànnì Yorùbá Dùn Online TV, kí làwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń pè wá àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n ń wá? Kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀? Mi ò fún ọ lórí ọ̀fẹ́ àti dárúkọ ẹnìkankan, ṣùgbọ́n sáà máa sọ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A rí ẹni tẹ́ pé tọ̀ ó ní over 15 or 16 years tó ti ralẹ̀ sí UK, ló rà ní bí i 70, no, $93,000. So wọ́n deny ẹ̀ nígbà tó di pé ilẹ̀ yẹn ti dowó. Mo kàn á sọ fún pé tọ̀, ó láwọn ọgbọ́n kan tá lè dá, ó láwọn ète tá lè dá pé Ọlọ́run lè padà bá a sọ di ọgbọ́n àti àdàbí ète Ọlọ́run sọdọ̀gbọ́n. So ètùtù tó yẹ ká ṣe, á ṣe ètùtù.
Sàrà tó yẹ ká ṣe, a ṣe sàrà. Òkun tó yẹ ká bọ́ abọ́. Alẹ́ ìjẹta òní woman yẹn give testimony pé tọ̀, ó ṣe pè mí tó kí mi táwọn lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà yín. Ah, Ọlọ́run ṣe ti ń gbọ́. Oní problem tó wà pé àwọn ọ̀rẹ́ òun béèrè pé bóun ló ṣe ṣe, ìwọ òun ti wà lórí ọ̀rọ̀ yìí kó over 5 years tí wọn ò release document ilẹ̀ yẹn fún un. Ó ní ó kọ̀lá tí òun fẹ́ lọ, ó ní òun rán ẹni tó ń rán wá sọ́dọ̀ mi, ìkọ́ òun ti ń pè mí, nọ́mbà mi ò lọ, network ó bá di mí báyìí gan. So by lucky ẹlòmíì máa fi ń rí mi pè, so ẹlòmíì máa pè tó máa ring, tó máa rò pé kọ́ yẹn wọlé sọ́dọ̀ mi, tó dẹ̀ wọlé. So later tí máa later wá, tí network bá wà òkè, ó ní màá rí pé àwọn èèyàn ti pè mí, tí màá rí àwọn miss call wọn. So gbàtí ẹnìyẹn ò lè tí ò lè dúró, olórán ẹni tó rán wá, àdè ìṣètò yẹn lójú ẹnìyẹn, ẹnìyẹn dẹ̀ lọ. So ìjẹta ló fún ló sọ pé láti release document yẹn fóun, pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Fá, kí Fá náà kó sì bóun yin Elédùmarè pé tọ̀ òun ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So a sì rí ẹni tí ó wà ní prison ní Nàìjíríà mi báyìí gan àti asa country mẹ́rin tán dẹ̀ pè wá, ta rẹ̀ ti ṣe iṣẹ́ fún wọn níwọ̀nba ọgbọ́n tí a mọ̀, tán dẹ̀ ti give testimony pé tọ̀, Ọlọ́run ti ṣe o. So ìkànnú ẹni tó wà eléyìí tó wà Nàìjíríà tó kù ní prison lánàá, ó ní gbogbo ó nígbà tó ń dé ilé, ó ní gbogbo tó wà nínú àkáǹtì ó ní ₦150,000 ni. Ó lóun máa rí yẹn kan pé ẹnìyẹn ń lọ sí Benin, tó bá ti dé oríta ká tó dé ọ̀rẹ́, pé ẹnìyẹn máa pè mí. Mo fi wá rán àbúrò mi kó lọ bá ó kó 150,000 àfábúrò mi pé kí ẹ kọ́kọ́ dìyẹn mú pówó dúpẹ́, kò tí ì sówó lọ́wọ́ báyìí, kí n jẹ́ kó ń bẹ̀rẹ̀ sí hustle kọ́nà dẹ́là, òun máa mọ̀ nǹkan tí òun tó máa ṣe pé máa èyí tó máa ṣe fún mi ní ti dáadáa pé màá yí ìyanu ẹ màá mi ní expect ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń give testimony nípa ká ṣètùtù fún wọn yìí, ká dẹ̀ ṣáájò. So ẹ̀yin tí ẹ dẹ̀ ń pè tí ẹ tí rí àǹfààní láti bá mi sọ̀rọ̀, ẹ má bínú, inú abúlé ó la wà. So kò dẹ̀ sí tí ó dífá fún bóyá ẹnu abúlé ẹnìkan pè mí náà, ṣé inú abúlé tẹ̀ ń sọ yẹn tẹ̀ wà yẹn, ṣé ẹ lè kó mi bẹ̀ ni? So àwọn ètò ètùtù tí à ń ṣe yìí, inú abúlé ń bẹ̀ náà láti lè ṣe, à lè ṣe nígboro. So ìgbà míì wà tẹ́ pé a máa ní ètùtù bíi tó máa lé ní 15, 20, ẹ eléyìí tí màá gbé ilé táwọn ọmọ mi náà máa kó tẹ̀lé mi lẹ́yìn. So tí wá jẹ́ gbòòrò ni ìyẹn ò lè bó ni ìyẹn fẹ́ gbé sí nígboro tí yìí ò ní dáná. Ọ̀nà abúlé mi báyìí, wọ́n ti mọ̀ wá pé iṣẹ́ tí a gbà ní iṣẹ́ tá à ń ṣe ni. So ọmọ kékeré ibibẹ̀, àgbàlagbà bíi nínú abúlé yìí, wọ́n fi ọ̀wọ̀ yẹn wọ́n fi ń wò yẹn. Òtútù mi wà tẹ́ pé tá a bá fẹ́ ṣe é, a máa ní láti kéde pé a fẹ́ ṣe ètùtù báyìí o, tá a mọ̀ pé A gbọ́dọ̀ kéde.
Wọ́n fẹ́ ṣe ètùtù míì ní láti kéde. Bíi ti báwo?
Torí òtútù yẹn ẹ ṣe ètùtù tí èèyàn gbọ́dọ̀ fojú rí.
Ṣé ètùtù kan wà tí èèyàn gbọ́dọ̀ fojú?
Ó wà dáadáa, ètùtù tí èèyàn gbọ́dọ̀ fojú rí wà. So ètùtù tó ṣe pọ̀ bó ṣe ètùtù bóyá pé bóyá ẹ wọ́n fẹ́ pààyàn jẹ, àbí bóyá pé ikú wà ní orí ẹnìyẹn tá a fẹ́ gbà lọ́wọ́ ikú. Ètùtù míì wà tẹ́ pé ètùtù yẹn pé kí ọ̀nà lè là fẹ́ nìyẹn fún yẹn gan. Tó ní àwọn nǹkan tó ètùtù mo máa ń sọ nípa ètùtù, ẹ lè fi àkàrà tán fi epo dín lásán kẹ́ fi ṣètùtù.
Ẹ tó fi epo dín lásán.
Tán fi ṣètùtù. Mo a nílò ètùtù dáadáa, ṣùgbọ́n kókó n tí ó jẹ́ àgbákò tó wà níbi ètùtù náà ní ẹbu ètùtù. Ó ní ẹbu ẹ̀. So kókó àgbákò tó wà níbẹ̀ nù ẹbu yẹn, òun gangan ni wàhálà tó wà níbẹ̀. Àwọn tó lẹ́bu yẹn, mo sọ pé kó àkójẹ́ pé US ni wọ́n wà, ó máa ta sánsán nígbà tí wọ́n bá dín ata rẹ́sì tá pé ta ló dín ata rẹ́sì ládùúgbò yìí, dandan ni kó ta sánsán sí wọn nímú náà. Wọ́n gbọ́dọ̀ wá ni, wọ́n gbọ́dọ̀ wá ni. Ìgbà mẹ́ta bá ń kó ètùtù jáde lọ sí oríta mẹ́ta, àwọn ajá tó wà ládùúgbò wọn ó rọ́ tẹ̀lé wa lẹ́yìn ẹ̀. Tá bá fi lè gbé kalẹ̀ báyìí, wọn ò bí wọn dá, wọn ò lè súnmọ́.
Ajá tọrọ tì lẹ́yìn ọ̀gbọ́dọ̀ súnmọ́.
Wọn ò bí wọn dá. Àwọn kọ́ ló ní ajá ṣe ajá bá mi sọ́lé, àbí ajá ẹ mo fi pọ̀ kété, mo fi pọ̀ kẹ́rẹ́ nínú oko kọ́ ni oúnjẹ
ètùtù. Wọ́n mọ̀ tí láwọn kan tó mọ̀ gbé tutù, tó mọ̀ gbé tutù tí ajá mọ̀ jẹ́, tó mọ̀ níyà ti gbà.
Ẹ ṣe ètùtù kọ́ nìyẹn, ètùtù kọ́ nìyẹn. Mo lájá ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí inú ilé ọ̀dọ̀ mi lẹ́wà, mo lájá tó pọ̀. Àwọn ajá mi, kódà ètùtù wáyé kí n gbé sí di igi ìyeyè tí mo sọ àbí orí àtàn mẹ́ yẹn, àwọn ajá mi máa sìn mí dé orí àtàn yẹn, màá gbé tutù kalẹ̀. Mo bá ti pẹ̀yìn báyìí, wọn ò bí wọn dá, káwọn náà dúró, wọn gbọ́dọ̀ pẹ̀yìn dání.
Ṣé gbogbo kinní náà ló jogún lọ́wọ́ bàbá yẹn?
Pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Kò sí ẹni tí kò sí ọmọ bàbá tó lè fi ogún rẹ̀ léèyàn lọ́wọ́ tinútinú, tó sì máa wúlò fún yàn láì ṣe bàbá tó bí ní lọ́mọ.
Kò sí.
Lórí pé onígbàgbọ́ ní ètùtù.
Mo nígbàgbọ́ ní ètùtù o.
Kí ló fà á?
Ah, ṣe rí ètùtù, ó ní àwọn challenges tí àwa náà ti ní, irú èmi báyìí tí mo ti ní nígbà tí mi ò tí ì múṣẹ́ ìṣègùn ní ọ̀kúnkúndùn, bí kí n ṣe fàyàwọ́, mo ń ṣiṣẹ́ ilé epo, wọ́n fi mí ṣe mọ́níjà ibi ilé epo bíi mẹ́ta nídìí ìrókò ńgbà yẹn. So ó láwọn challenges tí mo ní gbà yẹn. Ọmọ tí a jọ ń ṣiṣẹ́, òun ló drive mọ́tò. Ìyàwó custom tí ó bá ìyàwó custom tó bá ìyàwó ẹ̀jà lóru, ó fọ ọmọ méjì lọ́wọ́, ó pọ̀ kan sẹ́yìn. Àwọn adé ń bọ̀ láti Kútọ́nù. Ọ̀rọ̀ yìí, àwọn tó bá wo interview tẹ́ ń ṣe fún mi yìí, tó bá dé sáìdì Ìdíròkò, wọ́n máa rántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. So a ti wà lójú ọ̀nà more than 3 days tá a sùn. Àwọn patrol police yẹn náà ń lé wa ńgbà yẹn, ó nínú igbó tá a lọ hide sí. Ìjọ kẹta tí a wá gbé information pé wọ́n ti kúrò lójú ọ̀nà, òun la gbéra. A fẹ́ dé Ìgọ̀lọ̀ tán, a fẹ́ dé Ìgọ̀lọ̀ tán, ó ní brake yẹn fail. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ bá a ṣe lóru yẹn. Wọ́n á ní ká manage brake yẹn ká dẹ̀ fi dé kí náà porúkọ ẹ̀ pé bẹ́ẹ̀ ní bèbè. A bá ti kọjá Ajégúnlẹ̀ Ìdíròkò, bàtà kò ní Ìdíròkò, à ń lọ sí Ajégúnlẹ̀ Ìdíròkò ní accident yẹn ṣẹlẹ̀. Mo ti sùn lọ, bọ̀bọ́ yẹn náà ti sùn lọ. Mọ́tò yà bá ìyàwó custom yẹn ni, ọmọ méjì pẹ̀lú ọmọ kan tó pọ̀ lẹ́yìn ẹ̀ta. Àwọn ọmọ tó ṣe pọ̀ lẹ́yìn ẹ̀wọ̀n mọ̀ pọ̀ mọ́ lẹ́yìn tó yẹn ṣe ti parẹ́ mọ́ lẹ́yìn. Bàtà gan máa lajú báyìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti, àwọn tó ti pé bò wá, wọ́n sọ̀rọ̀ 100 àbí 200. So àwọn ọ̀rẹ́ mi wá sáré bá mi pé bàbá pé wàhálà ti ṣẹlẹ̀ o. Bàbá ní Ọlọ́run àwọn Pé bàbá lábúlé ń bì, wàhálà ti ṣẹlẹ̀ o.
Pé bàbá ní abúlé.
Bàbá máa ń béèrè kinní kan, mọ́ jalè, mọ́dẹ̀lù yẹn jìbìtì, ṣùgbọ́n pé lẹ́nu iṣẹ́ rẹ wàhálà ṣẹlẹ̀ ń bibẹ̀, kò sí tó ń bọ̀ lókè tí ló gbà. So bàbá sọ mi pé wọ́n wá béèrè lọ́wọ́ pé ṣé kò jalè? Wọ́n ní kò jalè. Bàbá ní mo tọ́ ìpọ́nmọ́ mi jalè náà, ṣùgbọ́n mo ní láti tún béèrè wò kọ́ ìpẹ́ àbọ̀ ti kọ́ ìpẹ́ pé ní kò jalè o. Nídìí iṣẹ́ bàyàwó náà ni ẹ̀ kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ti ṣàlàyé fún bàbá náà. Ah, bàbá ní kò sí wàhálà. Ẹ̀yìn kí ni orúkọ stéṣà tí wọ́n gbé wọn lọ yẹn? Mo forúkọ bo stéṣà yẹn láti rí ní Ìdíròkò. Wọ́n ti dárúkọ ẹ̀. Ó tó bí aago 3 òru mọ́júmọ́jọ́ kejì, wọ́n kàn kó àwọn kan wọlé ni, èmi àtàwọn bọ́ọ̀sì mẹ́fà. Wọ́n ti ní wọ́n ní láàrin oṣù 3 sí 4 àgbọ̀dọ̀ dé Ìdíròkò. Gbogbo mọ́tò wa tí wọ́n sìsì, gbogbo mọ́tò tá a fi di ẹrù àti eléyìí tá a fi l'accident, gbogbo náà ti bọ́ta fún wa. Eléyìí tá a fi l'accident yẹn kò sí ẹ̀ ṣiṣẹ́, àtúnwá tó lè fẹ́ kù tó bá tó lẹ̀ ní òrùjọ́ yẹn ni. Níjọ́ tí mo wá padà wá after bíi 2 weeks, mo wá padà wá bàbá tí wàá sàwá dúpẹ́ mọ́ta àwọn bọ́ọ̀sì yẹn pé bàbá wọn dúpẹ́. Àti wọ́n ní bọ́ọ̀lù àti sùn lọ àtàrò sùn tẹ́pọ́n tí ń lé wa kiri inú gbó more than 3 days. Ẹ bó wa lè ṣe wá ṣe, wọ́n á sọ pé ètùtù ní pé ègùn wọn fẹ́ sàdé ṣe báyìí tó sàdé kẹ́yìn dára níjọ́ yẹn tẹ́lẹ̀ máa dá yín kalẹ̀ ní òru mọ́júmọ́jọ́ kejì. Wọ́n lé tutù làwọn sáré gbé o. Wọ́n ní ewúrẹ́ táwọn ń sìn, wọ́n ló ṣe bímọ gan ni, tẹ́pọ̀ ṣe bímọ, àwọn ọmọ ẹ̀ ó ṣe bímọ, wọ́n ní òtún ìpò ọ̀sẹ̀ 2 ó làwọn sáré lò táwọn fi ṣètùtù yẹn. Àtijọ́ náà ó ní mo ti respect ètùtù pé ètùtù. Mo wá bíjọ́ kan, èmi àti bàbá mi, torí bàbá mi ó ní tíì kan tí wọ́n bá wọn rà bọ̀ láti Kútọ́nù nígbà yẹn, tí ẹ̀ ó dàbí Nescafe ní tẹ́rẹ́ báyìí ni mo mọ́ ra nígbà yẹn, ọ̀kan mọ́ ra ní 350. Tí ẹ̀ bá wá mu tíì yẹn, gbogbo gbà pé àwọn àgbàlagbà wọ́n máa ní orókún dùn àwọn kákan yọ àwọn lẹ́nu. Tí wọ́n bá ti mu tíì yẹn, wọ́n máa rí pé gbogbo ara wọn máa nà. So tí wọ́n ti máa ń bọ̀ báyìí pé mò ń bọ̀ lọ́dọ̀ yín lọ́la o, dákun tíì yẹn, dákun bá mi rà páálí ẹ̀, máa rà bọ̀ ńgbà yẹn. Páálí ẹ̀ bóyá ó jẹ́ tó máa ń pọ̀ nínú ẹ̀, bóyá 6,000 plus ńgbà yẹn. So ohun tí bàbá etí yìí tó rà fún mi yìí, mi ìmọ̀ tí bá ti mú báyìí, gbogbo ara mi máa ń nà ni. Tí n bá tọ̀ gan, ìtọ̀ mi ò kí ń rùn bí tọ̀ máa ń rùn bí tí yìí ni. Bó ló ti rí, mo ní àti Kútọ́nù, mo ti máa rà Kútọ́nù ẹ́n. Jọ́nà ni bàbá wa mú mi wọlé. Wọ́n á fi àwọn àṣírí kankan fi hàn mí tí ò yé mi. Wọ́n fi àṣírí ilé ayé wọn sí, wọ́n fi hàn mí. Ó ní ìjọba ọmọ kékeré mi tó bá ní nǹkan àgbà lọ́wọ́, ó mọ ọ̀nà, ó ti wádìí ọ̀nà tó sì lè bágbà jẹun. Bí ò bá mọ bó sì lè bágbà jẹun, ìyóò kàn wà pẹ̀lú àgbà. Yàrá bàbá mi jẹ́ àwọn yẹn kọ́ ìkànnù gbogbo wa báyìí pọ̀ tó yí báyìí tó yí bí wa tó ìdájọ́kùnrin tẹ́bá wa tẹ́bá ní ẹni ìzù ẹ́, torí mo lẹ́ni tó pè mí tó lóun fẹ́ gbowó kan lọ́wọ́ ọ̀gá òun, òun fẹ́ wá sọ́dọ̀ mi láti Belgium ló lóun wà.
Olóhùn fẹ́ gbó kan lọ́wọ́ ọ̀gá òun. Ó ní ọ̀gá òun olówó olówó business táwọn jọ ṣe ni. Ọgbà tí mo dí tí mo yẹ ifá ìwò ẹ, odò àtẹ̀. Ìyẹn ni pé ẹnì yẹn, ọ̀rọ̀ tó sọ fún mi, ó lọ́wọ́ kan ààbò sí nínú ẹ, kò sọ́tọ̀. Mo wá bèèrè pé sóò rẹ̀ sùọ́ pé business wa tọ̀gá ìjọ ṣe tó fẹ́ fi gba owó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní business làwọn jọ ṣe. Mo sì wá ní pé mi ò mọ̀, mo ní mo ti gbọ́. Àyàmọ̀dé fọ́nẹ́sìn ó dáa, ẹ sẹ́ndì owó díẹ̀ ká bọ́ ra ìjàpá ìyẹn ní ire ká fi bògún lánàá fún ọ. Ẹ ká dẹ̀ tú èṣù, ká tu èṣù lójú. Bóyá jọ́ kejì kó lọ bọ́gẹ̀ má bàa jà o, Ọlọ́run lè kó ṣàánú ẹ̀. Èmi ń tẹ̀rọ wá ní bó ṣe wáyé, ó ní kò sí 5 naira lọ́wọ́. Kò mọ̀ pé inú babaláwo ò lè dùn títí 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 kó fowó ẹ̀ kó fi ṣògùn fún yàn. Bàbá tó fi lọ́mọ tí n bá ní ẹni èṣù iṣẹ́, irú iṣẹ́ tí mo náà bá mi ṣe yìí tó fi yọ mí lóko ẹ̀wọ̀n tí mo jẹ́ kí n wọ ẹ̀wọ̀n nígbà yẹn. Ẹ owó tí wọ́n ná ẹran wọn yẹn, iye tó wù wọ́n tán fẹ́ tà ná padà gbówó ẹ̀ lọ́wọ́ mi. Gbogbo owó tí wọ́n padà tó ná yàtọ̀ sí ẹran yẹn, gbogbo ẹ̀ ní wọ́n gbà tó ṣẹ́kù 5 naira. Wọ́n ní àwọn lè bá gbowó iṣẹ́ o, ṣùgbọ́n gbogbo nǹkan táwọn rà pátápátá àwọn gbọ́dọ̀ gba owó ẹ̀. Pé tèmi náà bá sọ gbà yẹn, wọ́n sọ fún wọn ní à pé ẹ tún ṣògùn fún ẹ tún ṣáájò fún ọmọ yẹn tó gbowó. Wọ́n ní kò lè yé mi. Tí n bá ọba dé ipò ẹ̀, ipò ẹ̀ ló wò. Wọ́n ní kí n wọ̀ kan, mo bá wọ̀ kan. Wọ́n ní ipò ẹ̀ ló ń wò lọ́ọ̀kan yẹn. Wọ́n náà wọ́n bọ̀ èyí mi gbà náà.
Ọba mo bá bàbá bínú.
Mo bínú gbà náà, mo sọ̀rọ̀ sí wọn jọ́ kan pé ẹ má wọrí, ṣèbí àwọn tó jára ta tá máa ń tanrú àwa ẹ̀ tí wọ́n fi ẹ̀tàn tá fi ń gbowó lọ́wọ́ wa, tí ẹ sì wà bẹ́ẹ̀ sì wà tẹ̀sí ní oògùn tẹ́ fi ṣàǹfààní fún wa, ojú tì yín. Ọwọ́ mi jọ náà, wọ́n ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ kí n ṣe ọ̀rọ̀ sọ sí ọ ẹ, ṣùgbọ́n kò lè yí ọ báyìí, kò lè yí ọ. Ǹjọ́ tí àwa sọ̀rọ̀ tí yìí òun náà wá mú wọlé, àwa sọ pé báyìí ní sígbà tí wọ́n bá ń béèrè owó oògùn lọ́wọ́ mi, àbúrò rẹ̀ wà ń bẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ wà ń bẹ̀, kádàrá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ní tí wọ́n yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni, ó yàtọ̀ sí tàwọn ẹ̀gbọ́n rẹ̀, ó yàtọ̀ sí àwọn àbúrò rẹ̀. Ó wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, ó béèrè personally. Ìyá yìí ó mọ ní nǹkan tí wọ́n fi ń gbà nǹkan lọ́wọ́ àgbà, ọ ní ara ẹ̀ kan lọ sí èyí o. Ìyẹn tí mo ń sọ yìí ni o, mo ti gbàgbé orúkọ tí yẹn gbà tó ọjọ́ ti pẹ́ gan. Ọ̀rọ̀ tí mo sọ nísìnyí àìkún sọ̀rọ̀ kan bíi 15 years, bí àkàn bíi 15 16 years ago ni mo ń sọ yìí. So ọjọ́ ti pẹ́. So ó mú mi gbàdá after gbà yẹn ni mo wá súnmọ́ wọn pé ètùtù ọdún láti ilẹ̀ náà wọ́n ti fi kọ́ wa. Tí bàbá fẹ́ gbé tutù, tá bá lé tutù bíi abẹ 20, àwọn atájọ́ mọ wọn tá ti bàlágà, á gbé bí méjì méjì tẹ̀lé wọn, á lè jọ para bí ẹ̀mẹ́ta. Oríta tẹ̀ ń wò lọ́kàn bẹ́ẹ̀ yẹn, bàbá yìí gbé òun gbé tutù síbòmí, ibẹ̀ ni.
Oríta táwọn
Táwọn wò lọ́kàn tẹ̀ ń wò yìí, ibẹ̀ ni bàbá ètò àwa tẹ̀ ń wò yìí, à ń gbé tutù síbẹ̀. Eléyìí tó bá yẹ ló yàtọ̀. Ìdí làpá tẹ̀ ń wò yẹn, ìyálóde, ó ní tutù táwọn ń gbé sí ìdí ìyálóde, ó ní tutù táwọn ń gbé sí ìdí ìyálóde, ibi tí ìyálóde bá pọ̀ sí. Oyè ọ̀gẹ̀dẹ̀ tẹ̀ ń wò yẹn, ibi tí ọ̀gẹ̀dẹ̀ bá pọ̀ sí tó sùjọ sí lóríṣiríṣi ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ní ọ̀gẹ̀dẹ̀ abo ní ó lé tutù táwọn ń gbé sí ìdí ọ̀gẹ̀dẹ̀. Dandan sì ni àwọn tó ní, dandan ni kán gbà.
Sọ̀rọ̀ kan lọ́jọ́ kan tó yà mí lẹ́nu.
Bẹ́ẹ̀ sà.
Ọ̀rọ̀ tó bá sọ tó yà mí lẹ́nu ni wípé ó láago 9 láwọn àjẹmọ́ lọ mítì.
Aago 9 ni o.
Bóòlù sí.
Ẹgbẹ́ mo sọ̀rọ̀, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ayé, ìyẹn lè ọ̀sẹ̀ sẹ̀rànsẹ̀ràn olójú ẹni à ń jẹ́wọ́ fún ohun gbogbo tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Àmọye nǹkan míì tí ojú òrì tẹnu bá sọ tó sọ lásọ jù, ó lè má rí nǹkan mọ́. Àti iná ayé àti pegede ayé báyìí ní pé ká rí ara báyìí bá ṣe jọ sọ̀rọ̀ yìí, ẹnì yẹn lè má rí nǹkan kan mọ́ láyé tí èkú. So ẹ̀yìn àṣírí ayé ìyẹn tú ntùkùtù. Mo lẹ́nu ìgbà tí tá a ṣe interview tẹ̀sí fún mi láyé, wọ́n ṣe ti ọlọ́dẹ o, second one yẹn, mo rí àwọn àgbà tájì mú nọ́mbà mi tán dẹ̀ pè mí níwájú ìyá ayé, níwájú ìyá ajé, níwájú Ògún lákàyé, níwájú Ọ̀rúnmìlà. Wọ́n pè mí, wọ́n kọ́kọ́ ṣe àkọ́kọ́ kí mi, wọ́n ju ohùn sí mi. Tí ẹ bá yẹ ju ohùn sí mi, ẹni àbá yẹn, èmi ò ẹ mọ̀, ẹ bá rí mi báyìí nísìnyí báyìí, mo ẹ bá rí mi ta tẹ́ ẹ mọ̀ mi délédélé, ẹ lè mọ̀ pé bóyá babaláwo ni mí àbí mo ṣiṣẹ́ ṣègùn. Ẹ kí tó yẹ pé mo kí tó bẹ̀rẹ̀ sí pé mò ń lo ìlẹ̀kẹ̀, pé ìlẹ̀kẹ̀ fàáyì ó di Ọlọ́run rọmọ rẹ, torí bàbá mi ò lórí. Gbogbo àwọn tó tọmọ bàbá mi wọ́n sì pọ̀ ńlẹ̀ dáadáa. Ẹ kò sẹ́ni tó lè yẹ pé mo bá lẹ̀kẹ̀ ifá àbí lẹ̀kẹ̀ nǹkan kan lọ́wọ́ bàbá mi rí. Ẹ èèmọ̀ èèyàn sí ni, wọ́n bá ní èèmọ̀ èèyàn, èèmọ̀ èèyàn ni. Ẹ àwọn tó ń pè, àwọn tó ń pè ní oògùn, oògùn ni wọ́n. Tí èsì pé àbí bẹ́ẹ̀ mo fi ń ṣègbéraga, mo fi ń fọ́nbù.
Ẹ bọ́ sínú inú Akíntọ́lá yìí, àwọn àgbàlagbà, àwọn ẹgbẹ́ àgbàlagbà mímọ́ àti onílàkáyè o, gbogbo àgbàlagbà kọ́ ló nílàkáyè o, ẹ fi bú yẹn kankan o. Àwọn àgbà mímọ́ jẹ́ pé ọpọlọ wọn ti dorí kodò báyìí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àgbàlagbà, tẹ bá rìn sínú Akíntọ́lá yìí, ẹ bèrè nípa pé ta ló ń pè ní bàbá Ajáwé, ó yá, ta ló ń pè ní bàbá Ajáwé gba mọ́tò, ẹ wọ́n á sọ fún yín, ilẹ̀ akún tó jẹ́ àwọn. Ẹ má jẹ́ kí n wà níbẹ̀ ẹ wà nígbà àbí bóyá wọ́n ti jù mí àbí wọ́n bẹ̀rù mi ni. Ẹ kàn lọ interview pé bàbá tá ń pè ní Ajáwé gba mọ́tò, bó ni bàbá yìí ṣe jẹ́, irú ìgbésí ayé wo ló live, wọ́n ó sọ fún yín. So bí mo yẹ lọ síwájú, mo jẹ́ ọmọ tó le gan láti ilẹ̀, mo le gan. Ṣùgbọ́n nígbà tí mo délẹ̀ yìí, mo ń rántí ọ̀rọ̀ kan ẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin èèyàn àti èèyàn, tá ní pé ọmọ lágbájá ni, tí wọ́n á béèrè pé ẹ dákun, ṣé ẹni ẹ̀ bàbá tẹ̀ sọ só bí ọmọ mi yàtọ̀ sọmọ yìí? Ìyẹn ni pé ọmọ tí àwọn ń wò yìí, èèwù àbí bàbá òun, pé ọmọ àlè ni ẹ, tàbí kó yẹ pé ó kọ bàbá yẹn kàn, ó kàn fi àtọ̀ rẹ̀, ó kàn wéṣẹ̀ dànù ni. So Ọlọ́run má jẹ́ kí irú èdè báyẹn kó fọ̀ sí yàn. Mo ṣe ni mo lágídí tó, kò sí tẹ bá dé Ìgàndò, Agrico Institute Road, Mọ́sálásí Road, dé Àkẹsán, tẹ bá ń dọ́pẹ́ àjí ọmọ jáwé, wọ́n sọ fún mi pé bolo wà só ti dádúgbò ni. Ẹ tí máa wà àdúgbò bẹ̀ lé ní báyìí, bọ́ Agrico máa wà dájọ́sán lé ní báyìí, àwọn bọ́ọ̀sì máa hó pàdé mi ni. Tó bá ní pé èèyàn mú nǹkan lé ẹ bọ̀, tí èèyàn bá ti dé bá ibi tí mo wà níbi ibi tán bí wa sí ni ibi tán gbogbo pọ̀ ọmọ bàbá mi o, ó wà ní London ni o, ó wà lẹ́niwẹ̀ ni o, ibi tán rí bí ilẹ̀, ibi tán rí bí gbogbo amọ́lélẹ̀ ẹ̀yìn odò báyìí pàdé tó bá ti gbàgbé orísun ẹ̀, dandan ni kó gbẹ. So orúkọ bàbá yẹn lèmi ń try láti tún ṣe kó mọ̀ bàbà jẹ́. Òun ni mò ń try láti tún ṣe. Ọ̀nà ẹni tó bá bá nǹkan wá, àwọn kan pè mí pé àwọn ifá táwọn ṣẹ́, ẹni tó ṣẹ́ fáwọn ti kú, àwọn tó fá ṣẹ́. Mo ní mi ò kí ń ṣẹ́fá fún yàn.
Ó sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ fún wọn. So náà tó jẹ́ tó ń wo prógámù yìí lọ́wọ́, tó jẹ́ pé inú àwọn tí wọ́n ti béèrè pé ṣé mo lè ṣẹ́fá fáwọn, mo believe pé wọ́n máa rí prógámù yìí. Inú mi á dẹ̀ dùn ká comment pé àwọn gan wà nínú àwọn tẹ́ pé àwọn béèrè pé ṣé mo lè ṣẹ́fá fáwọn. Mo ní mi ò kí ń ṣẹ́fá fún yàn.
Ọlọ́run mọ̀ ń pa ẹ̀.
Mi ì mọ̀ pa ẹ̀, torí tí ò bá jẹ́ ìlànà ti tèmi, mo ní mi ní fọ́ọ̀mù pé mo mọ̀ ń pa ẹ̀. Ẹlòmíì kò ń ṣe ìlànà ẹ̀ ní kó ṣẹ́fá fún yàn. Ó dẹ̀ máa lóun lè ṣẹ́fá, wọn máa gba owó lóòótọ́ o, ó lè padà gbé wọn lọ sọ́dọ̀ babaláwo míì, ṣùgbọ́n kò sí tó dàbí pé ẹni tó fẹ́ ṣẹ́fá fún yàn kẹjọ máa yé personally. Ok, nígbà tó ó yẹ kó wà nínú babaláwo tó ń ṣẹ́fá fún ọ, ọ wà nínú pálọ̀ mi, ètò tó bá ń ṣe lọ́ọ̀yìn màá fún ọ lábọ̀ mi báyìí. Ẹ kò lè wọ́ọ̀kì, kò lè wọ́ọ̀kì, gbogbo ẹ̀ máa dàrú ni. Tó ń sẹ́ni kí ifá tún ẹni ẹ̀ ń ṣe yóò padà wọ́ọ̀s, wọn ò ṣe lọ́nà, wọn ò ṣe lọ́nà tó yẹ kán ṣe. Èmi ń ṣe fá fún yàn, ṣùgbọ́n pé èèyàn bá ní any situation àbí problem, mi ò sọ pé èmi kọ́ lọ́lọ́run o, ṣùgbọ́n níwọ̀nba ogún tí mo jà àti ọgbọ́n ìmọ̀ tí Ọlọ́run fún mi níwọ̀nba, abẹ́ àwọn àgbàlagbà wọ́n sì gbà fún wọn, ṣàánú rẹ̀, bìkátà yà yóò sì búyá. Ó ní ètùtù dá, mo ṣe ìbílẹ̀ nínú ètùtù. Bí ẹ bá lóun ṣàgùn sí mi, mo sọ ayé, mo sọ fún ìjọ yẹn lájọ ìjọ tí ẹ ṣe jáwé fún mi láti yẹn, mo ní mi ní ọ̀sẹ̀ kan tí mo wẹnu lé tí náà tí máa ní ọ̀sẹ̀ kan tí mo wẹnu lé, ilẹ̀ ní kílẹ̀ mú mi. Mi ní pé yẹn ń bu ọṣẹ wẹ̀ láàárọ̀ yìí ní, ṣùgbọ́n ètùtù mi lè fi mo bọ̀ fún yàn bẹ́ẹ̀ ní ìjẹta. Àbúrò mi wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà bẹ́ẹ̀. Ọmọ tí ó kún bẹ́ẹ̀ nísìnyí tí ẹni kó pa MPN yẹn, ó wà bẹ́ẹ̀, abọ̀gún fẹ́ nìyẹn, obìnrin òyàn oògùn yẹn ló ṣe kọ́kọ́ ṣáájú. Tá a bá bọ̀gún yẹn tóbi tí oògùn tí òbí yàn láwa pa ewúrẹ́ tàbí ṣètùtù fáwọn àgbà ní alẹ́. Abọ̀gún ẹ̀ dá lò ní orí oògùn ẹ̀, ó lé ní 1 hour plus. Mo dọ̀bì títí títí gbòyà ògùn ní òun ṣẹ̀kọ́, òun fẹ́ gbóhùn arò, ó yẹ mọ́ yìnbọn, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n yìnbọn yìnbọn títí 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 títí. Mo tún da obì ọ̀kànràn kan ṣoṣo náà ló ń tọ́ka sí ní ẹni tó ń ṣe òun, ó dúró ti báyìí pèsè kàkà tó fi bọ́ lọ́wọ́ mi, àyàjọ púpọ̀ ni. So ògùn yẹn ó àfẹ́ tèmi náà pẹ̀lú ibẹ̀ náà ló obì ti tọ́ka pé kémi gan kí n bọ̀ ògún, kí n má fẹ̀rẹ̀ lẹ́rù, kí n má fẹ̀rù tèmi lọ, kí n gbé tẹ̀lé lẹ́ni lórí. Mo bọ̀gún pẹ̀lú àkùkọ adìyẹ. Ọlọ́run ní kí n lákùkọ adìyẹ nulẹ̀, toró àkùkọ adìyẹ lògùn ní kí n fi bọ̀gún. Mo wá bọ́ gbà tí mo ń dobì lọ́wọ́, obì yẹn ó sọ̀rọ̀, Kí ni kí n ṣe ẹ tí ẹrù wàhálà ní òfin ní di ti tèmi? Ẹ ó ní kí n pa abo ewúrẹ́ kí n fi ṣètò fáwọn àgbàlagbà. Ọ̀yá nínú àwọn ewúrẹ́ tí mo sọ kalẹ̀ ń yá, ẹ sáré ló bá mú kan bẹ̀.
Ẹrù ẹlẹ́rù àmọ́ di tèèyàn.
Dáadáa máa di tèèyàn, torí àwọn tó wà nídìí ọ̀rọ̀ rẹ̀, bí a ṣe ń sọ pé ká máa bọ̀gún yẹn ẹ kedere báyìí, wọ́n ti ń wò wá. So wọ́n sì mọ̀ pé wọ́n sì mọ̀ pé tí wọ́n bá wádìí lọ wádìí bọ̀ pé ó ṣeé ṣe o kí ọ̀nà àbáyọ kó jáde látọ̀, àwọn náà ò gbà. Bá ṣe ń dobì yẹn náà làwọn náà instead kó bí yan àwọn tún wọ́n ń yí òbí ẹni yẹn sì tọ́ka pa lóun sẹ̀ kàkà tí ó fi tú tó fi tú okùn lọ́rọ̀ ẹ̀ ní àjọ púpọ̀ ni. Ẹni yẹn gan òkọ̀ kóun náà mọ̀ kó kíkára tó náà má bàjẹ́ ní ìmẹ̀jẹ̀ tó ṣe fẹ́ nìyẹn. Ṣùgbọ́n létà nígbà tí mo ṣètùtù, mo bọ̀gún yẹn, tójú awó ká ẹ tó tójú awó bá ká, ẹ ní mọ̀ nǹkan tó kù tẹ́ fẹ́ ṣe o. Ojú awó ká, ìyẹn ni pé kò lè tí ò ráǹfààní láti rí mi mọ́. Ẹ mo sì wá béèrè kí ni a fẹ́ ṣe. À sì wá bọ̀gún pẹ̀lú ajá tó ti lò bí ọdún 3. A bá bọ̀gún yẹn, ó ní ìṣù tí ọkọ ẹ ní pẹ̀lú ọkùnrin yẹn, ọkùnrin ọkọ ọ̀run ni, tó sì gbóná bí àpárá. A sì wá lọ dẹrù ẹgbẹ́ fún ká tó wá sí tuntun kájọ àtòun tó gbà, torí gbogbo nǹkan tí gbogbo àgbákò tí tó ṣe orí ọkọ ló dálé lórí. Òun bá ìyàwó sùn, tí ó bá bá ìyàwó sùn lọ́wọ́, kí ọkọ má bàa mọ̀, kó má bàa jí moment yẹn débi pé bóyá pé ẹ yóò máa wò ìyàwó ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ sí ìyàwó mi. Ó tún wá mú obìnrin mi wá láti ọ̀dọ̀ wọn lọ́hùn, ó tún wá fún ọkọ. Tó bá bá ìyàwó sùn, ẹ ọkọ náà mọ̀ bá obìnrin mi náà sùn. Èyí iṣẹ́ bí oríṣi mẹ́ta tí ọkọ ní tó ń ṣe, kọ́mìnì mẹ́ta tí ó ní, ó ti collapse, kò ríṣẹ́ mi, ẹ kò ríṣẹ́ mi, ó ti wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, ó ti sú, kò ríṣẹ́ mi. Bí inú bá sì tán láyé, aṣọ ẹ̀jẹ̀ lè tán lè kan ná. Ibi tí mo ti ń wọ́ ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ẹ̀, òun ní iye tèmi náà ná sí ọ̀rọ̀ ara mi. Ó ní pé tí ò bá jogún kinní yìí, kí yẹn máa pa ètùtù, kí yẹn máa pa ògùn ẹ́, tó bá kàn yọ pé ẹ mo kàn rí àkáǹtì kan, ẹlòmíì kan lè máa lọ kókàn lówó ìwé ògùn lẹ̀lẹ̀, kó rí pé ń kọ oríṣiríṣi ògùn owó, ẹ̀bì àwọn àgbà, ẹ̀yọ́nú, asínà, àtúndè, òkà àlùwò. Òun náà bá bẹ̀rẹ̀ pé tọ̀, à ògùn lèmi náà rí yìí, ẹ bá bẹ̀rẹ̀ babaláwo, ẹ ó kàn lè wá babaláwo kan ládùúgbò pé kọjá pọ̀ náà rí rẹ̀, akàn lóun fẹ́ kọ́ sí awo láàrin bí oṣù bíi mélòó kan, tó bá rán bí oṣù 3 mẹ́ tó ti mọ bóyá ewé túdè, ewé ìsáwéré pẹ̀pẹ̀, ewé àjọbàlẹ̀, olóòmọ abẹ́lé pọ̀ ti di awo náà nù. Àwa bẹ̀rẹ̀ awo. Nígbà bá bẹ̀rẹ̀ awo tí ò sì máa ń pa tá à ń sọ yìí, tí wọn ò dẹ̀ fi rán ẹ, máa rí babaláwo míì tí èkú yìí pọn lásọ ni. Èmi máa bẹ̀rẹ̀ awo nísìnyí, àwọn gbọ́bẹ̀rẹ̀ awo kò ní pé oṣù kan, oṣù 2, ọlọ́pàá ó gbélé ni, yóò gbé lọ́la. Ẹ kàkà tó lè mú jẹ́ pé tó lè mímọ̀ àti ọlọ́pàá ká ní ìṣù nípasẹ̀ awo yìí, tí n bá tó bá gbéṣẹ́ fún mi, tí n bá rí pé bóyá pé ojú ń ká ọ, torí nígbà míì wà tẹ́ pé ẹ lè send owó sí mi pé ẹ fẹ́ ṣiṣẹ́ pé ti yẹ fáyín wò, ẹ tẹ́ pé ìgbà aṣọ là ń dáṣọ bó lè ní máa ṣiṣẹ́ yín lọ́la, ẹ kí má di kó dọ̀la yẹn, kí má di sọ pé kí má ṣe lénìí, pé kí má ṣe lénìí. Ǹjẹ́ tẹ̀ bá expect bó kọ̀ ẹni à ṣiṣẹ́ máa yí lénìí, wàá dẹ̀ máa ṣe nìyẹn. Ṣùgbọ́n tí bá ti wá ń kánjú jù tẹ́ ń disturb mi, ọ̀pọ̀lọpọ̀ yẹn mo ti sọ fún bẹ́ẹ̀, bóyá wọ́n lè létà pè yín pé mo máa ń bínú, èyí ṣe pé ọ̀rọ̀ ìbínú ẹ ètùtù tí ṣe é ṣe pé ẹnìkan tí yẹn ń sọ pé yẹn ń kánjú ọba láwo, ẹ tí ẹ bá yẹ pé àwọn bá gbé pé yẹn jogún ẹ̀ tí yẹn sì rí nílànà ẹ̀ ni ètùtù lágbára. Mo sọ mo létùtù dùn, ó sì tún le. Ọ̀nà tí ètùtù fi dùn ó ní pé tí ẹ bá ṣe ẹwúrú wúmà tí mo ń sọ yìí, ó ti wà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí more than 5 years. Ó ti ra ilẹ̀ yìí 15 years or 16 years ago. Ẹ ó ti dààmú dààmú, àwọn àfáà ti pẹran dànù fún oríṣiríṣi, tó ti sàrà, ó ti gbìyànjú gbìyànjú lóríṣiríṣi. Ẹ a dẹ̀ ṣètò yẹn fún un. Ó dẹ̀ ti ń jẹ́ bí abijọ́ ìjọ kẹrin, ó ti pèpè pèpè, ó ti fẹ́ pè mí pa tí ọ̀rọ̀ àǹfààní láti pè mí. Ìjọ tí network wa lọ níjẹta yẹn, mo ní yá alájà alágbára Ọlọ́run, inú yá dẹ̀ dùn, àdúrà yín ó gbà. Á ó ládùá ti gbà, ó ló ti gbà already. Ó lóun fẹ́ ó fẹ́ fún mi ní testimony ni. Ó láwọn ọ̀rẹ́ tó jẹ́ sẹ́yìn pé àwọn ọ̀rẹ́ òun béèrè pé bó lọ bó àjọ wà lẹ́nu kí náà, báwo ló ṣe ṣe, bó lọ tún wá gbègbà. Àwa náà gbọ́dọ̀ mú adé bẹ́ẹ̀ o. So jẹ́jẹ́ pé lágbára Ọlọ́run pé tó máa tó wá sí Nàìjíríà títí next month, wọn àtàwọn ọ̀rẹ́ yẹn àwọn jọ ń bọ̀ látàṣà country ni. Ẹ níbi tí inú ẹ dùn dé, Lẹ́yìn ìgbà náà kí n send account number sóhun, ó send 120,000 sí mi. Ó ní kí n fi sówó káàdì, kí n fi sówó àdúrà. Ẹ́ so àmọ́yẹ àwọn èèyàn báyẹn, ṣùgbọ́n orí afẹ́fẹ́ la wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń pè tí ẹ̀ rí mi pè, tí ẹ̀rí bá sọ̀rọ̀, ẹ má bínú. Mo sọ fún yín síwájú, a ní sí oko, mo lóko tí mò ń ṣe. Èyí ò sì ní yẹ kí bí enílù tó ń lùlù ó fi lù ṣagbe tó ti ní owó lọ́wọ́, tó wá rò pé ẹ̀yìn òun ti kọjá lẹ́bù kó máa tó máa lùlù kiri, ó wá gbélù sẹ́gbẹ̀ẹ́ kan, àbó bóyá pé wo lẹ́bù mi ti kọjá kí tó máa ṣagbe kiri lágbọ́, yóò padà sí ìdí agbe òun o. Ẹ torí tó sọ déyàn ẹ bí wọn láwo pé ẹ̀yìn pé bí olóòtú ní síbẹ̀ tó ti pa gbé wa jáde, tí èèyàn bá wo rẹ̀ níran náà, òun ò ní rí yẹn o. Èmi tí ń wá olóòtú tí mo gbọ́dọ̀ wọn ti wó olóòtú ní bàbá bóyá over 4 years báyìí. Ẹ tí mo ti ń wọ opportunity pé ìgbà tí mo pàdé wọn lọ́wọ́ bàbá mi Awóyẹmí, mi ò mọ̀ pé àwọn ni, mi ò mọ̀ pé olóòtú ni. Mo kàn mo deliver message tí bàbá rán mi, mo dẹ̀ kó ibẹ̀. Ojú ọ̀nà láti pàdé tí mi ò expect wọn, táwọn gan ò mọ̀ pé èmi ni bọ̀. Wọ́n ti gbọ́, wọ́n ti gbórúkọ bàbá mi tẹ́lẹ̀, torí gbà tí ẹnìyẹn táwọn interview mention pé bàbá jáwé, ó ní question, wọn ò béèrè nípa question àwọn míì tí wọ́n mention, wọ́n béèrè pé bàbá jáwé tẹ̀ ń sọ yẹn. So ló fi jẹ́ pé wọ́n ti gbọ́ orúkọ yẹn, ó rí bẹ̀ létí wọn rí lọ́jọ́ kan tó ń béèrè nípa ẹ̀. Bàtà béèrè pé ní wọ́n sọ pé lẹ́ni wọ́n sọ fún wọn pé ọmọ àbájáde tó wà nílẹ̀ tó ṣiṣẹ́ wọn náà ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí o. Èmi pààkì mọ́ sí ìṣẹ́gbọ̀n báyìí, mo ń interview tí wọ́n ṣe fẹ́ nìyẹn, lẹ́fi ní kí n lọ jókòó tó fi ṣe interview fún mi arápẹ́ nígbà yẹn. So ó ní pé ètùtù èsì kan tí mo fi ń ṣeré, ọba lọ lóògùn mọ́ ṣàgùn rẹ tí n bá ti kú, tí ọba àmọye àwọn tó sọ àmọye ọ̀tá nílùú Áfíríkà. Èmi àti ìyàwó mi, ó lè jẹ́ witness mi, àti lọ sóko, mò ń gun gí obì ní, mo ṣe gun gí aláàkọ́, mo gbé ẹlẹ́kẹta báyìí, ọ̀fà yẹn bà mí lẹ́sẹ̀. Bó ṣe bà mí nígbà tẹ́ pé bí nǹkan kan bá tàyàn láti orí igi yẹn, ìbàdí báyẹn ẹsẹ̀ mi ti ga tó báyìí. Ah, kí n lè mo bá bọ́lẹ̀ láti orí igi. Mo ní ìyá màmá mi màbúbù àbọ̀ orí nǹkan ni. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní bá ṣe rí náà nìyẹn o. Ká tó sọ̀rọ̀ tó ìṣẹ́jú 10, ẹsẹ̀ ti ga báyìí, ẹsẹ̀ mi ti tó báyìí. Ó wà mí báyìí, kó jẹ́ wá pé bá pé ẹ mọ ẹni tó bá parọ́ máa ní ẹlẹ́yọ̀ kan wà ní ọ̀nà tó jìn. Ìyàwó mi ni, ìníyàwó méjì ònìkan náà níyàwó mi. Ó ní kí n bá fẹ́ ṣe báyìí, dákun, tí mo lè rí atare? Ọlọ́wà ní pé aṣọ tí ṣòkòtò tí mo wọ̀, ṣòkòtò jẹ́ pé máa wọ́n lọ sí oko ọdẹ ni. Tí bá sì lọ sóko ọdẹ, mi lè mọ́ mú atare dání. Mo wá fọ́ àpò mi títí títí, mo sáà rí ẹyọ atare mẹ́ta orí inú àpò yẹn, ó ní mo wá jẹ ọdún fa mo wá jẹ atare, ó ní wá fi pe gbólóhùn yẹn, torí tó bá sọ fàmọ́yàn, ó ní gbólóhùn láì sa ògùn, ó ní gbólóhùn tí yóò sọ tẹ́ pé dandan ni ọfà yẹn gbọdọ̀ kúrò lára èèyàn, dandan ni. Ìgbà tí mo wá jẹ atare yẹn, mo wá pe gbólóhùn yẹn, mo wá tú sí ẹsẹ̀ yẹn, mo jókòó, ó tó ṣẹ́jú 10 báyìí, mo rí pẹ́sẹ̀ yẹn òrò mímọ́. Gbàdá wọn báyìí, ẹsẹ̀ ti fà padà, ó ti padà sípò. Lẹ́yìn àtàpàkò yìí nìkan òun ló wú bembem, ibẹ̀ ló wọ́ sí. Nígbà mo sì délé, mo ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́, mo ṣe tán. Bàmọdélé ẹ̀ pé mo já nígbẹ́rẹ́ kan, mo dẹ̀ fi ẹ̀rọ ọfà yẹn, mo dẹ̀ fi sí, bó ṣe lọ nìyẹn. Mo dalẹ̀ rẹ̀ lèmi àtẹnìyẹn àjọba kò wèrè, mo ṣẹ̀ wá gbé ẹbọ fún un dandan ni.
Ẹni tó ta ọ́ láfà, ọ̀sẹ̀ àgbẹ̀bọ fún.
Mo ṣà gbẹ́bọ fún un lálẹ́ ẹjọ́ náà, dandan ni. Wọ́n gbọ́dọ̀ kéde ikú rẹ̀ ni, ó gbọ́dọ̀ kú ni, dandan ni. Mi ò kí ń ṣàgùn síyàn. Tí ẹ bá yìí sẹ̀mí ní ìsẹ̀bá mi ní dín sínú, kódà tí n bá rí yín láàrin oṣù kan, tí mi ò bá rí pé ẹsẹ̀ mi o, tí n bá rí yín, màá máa wá yín kiri ni. N bá rí yín, màá sọ máìdì mi, kódà mo lè kí fún yín, kò sí tó wáyé pé wá wẹ́ ká lúra wa. Mo kì í ṣàgùn pé kó tọ́jà mi, màá rúbọ pa ọ́, màá rúbọ han ènìyàn lè mọ̀. Èmi ò bìlẹ̀ gbogbo èèyàn kọ́ lóògùn máa mú gbogbo èèyàn kódà kan dá ọ nínú mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kọjá àfà, kọjá ìjà àfà, kódà kí gbogbo wájú orí ẹ̀ kó ti jẹrà mọ́lẹ̀ pé ọ̀n kírun. Tí n bá yìn ní ẹ̀bọ̀n bá gbé gbàgbà kó má gbéṣẹ́ náà rẹ̀, tó bá jí láàárọ̀ tó fojú kan gbogbo àwọn ẹbí rẹ̀ pátá, wọn ò kú tán yányán ni, tí ò ní sẹ́pẹ́ ẹ̀yọ̀ kan. Ẹbọ lágbára gan.
Tí ẹ bá jẹ́ àfà, ẹbọ lè mú.
Àfà.
Pásítọ̀ ńkọ́?
Ẹ máa gbọ́ àbá. A ní alẹ́ bọ́ mú àfà ẹni pásítọ̀. Ẹ sẹ́gbọ́n mi, ogun yàtọ̀ sí pé ètùtù ẹ mọ dágbé ẹbọ ni. Àjẹgán bẹ̀rù ẹbọ, ẹbọ mi jágbé torí èèyàn mi.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbé ẹbọ kalẹ̀ bẹ́ẹ̀, àjọṣì lé lọ má gbé kalẹ̀, àwọn ìwà fi lè gbé kalẹ̀, àgbákò ti dé. Ẹ kò pọ́sibù kí n gbé ẹbọ kalẹ̀ ká ní gbé padà mọ́, kó ṣèwọ̀ bọ́. Tí màá ti gbé kalẹ̀, wọ́n lè lé mi lọ́wọ́ mú pé má gbé kalẹ̀. Ẹ ìyẹn ṣe ó pọ́sibù. Ṣùgbọ́n pé mo ti wá gbé kalẹ̀, tí mo rí gbé kalẹ̀, tí mo sì pẹ̀yìn dà, kódà kí gbogbo akẹ́tọ́lá kan jí kán mọ́ lé mi lọ pé ìwọ wo ni wọ́n lọ́gbẹ́ èyí ní wẹ̀yìn. Ẹ gbogbo wọn ní ó hàn káwọn wọn fojú kó àwọn gbogbo wọn tó bá wá kiri àwọn náà níbo. Nítorí èmi kì í gbé ẹbọ lọ sílé ńlé. Ẹbọ tó bá gbà kí n gbé lọ sí ìdíròkò ọ̀tọ̀ ní ọ̀tọ̀ nìyẹn. Màá ó dẹ̀ lágbo tá a máa ń gbé tẹ́ pé kò ní affect anybody. Màá má sì lọ gbé àwo pèsè mi nídìí ìrókò yẹn, ẹ̀dá kankan kò ní mọ̀. Má gbé lọ lágo bá aago 12 ságo 1 títí aago 3 ní ìsìn mo ti jí. Òun tẹ́ bá wojú mi báyìí ní ojú òun, ẹni tó bá ṣètùtù èè lójú oorun, ẹ èè lójú oorun. So ètùtù ó jẹ́ nǹkan tó lágbára gidi gan. Àwa ẹlẹ́bọ làwa o.
Kúlẹ̀tẹ̀ tí bá ń ṣe ètùtù tí ì fi lójú oorun.
Ẹ máa gbọ́, mo sọ kinní kan fún yín ní ìjọ́ kinní àná. Ẹ bá ti gbé ẹbọ, mo sọ pé babaláwo tó mọ̀ nípa ògùn, ẹ tó mọ̀ nípa ẹbọ, ó yàtọ̀ sí ọba tó dẹ̀ jogún bá, ó yàtọ̀ sí ẹ wò bá ní sin báyìí. Babaláwo tó yẹ bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀gùn nísìnyí, tó kọ́ ṣẹ̀ṣẹ̀gùn, ẹ tó fẹ́ máa ṣètùtù, tí ò bá mọ àwọn tó mọ̀ nípa ètùtù, ó níbi tí wọ́n bá ṣe síwájú ta rẹ̀, olóòtú máa gbé tutù kan tó káwọn ayé tó máa gbá o. Mo ti gbé tutù rí níwájú Ògún lákàyé, níwájú Ọ̀rúnmìlà, níwájú àwọn tó nílé ayé. Mo gbé tutù rí, àwọn ajá tí wọ́n sùn tá sùn yí pé ètùtù yìí, wọ́n lé ní 15. Gbogbo àwọn ajá rẹ̀ kí àdúgbò tí èsè gidi wọn ò bí wọn dà, wọ́n ń gbó tílẹ̀ fi mọ́ ni. Nígbà tó tó táàmù tí mo ní mo jí èso láti mo ṣe gbé tutù náà ní ìtìrò oorun sùn mọ́júmọ́. Mo bẹ̀rẹ̀ sí ń tẹ fóònù, mo bẹ̀rẹ̀ sí ń wo fóònù, mo bẹ̀rẹ̀ sí ń wo fíìmù lórí fóònù ni títí títí tí aago 4 fìlù ní wọ́n ti gbé tutù yìí tó yìí sùn. Àbúrò tẹ́gbẹ́ bá sùn ni màá ti rí ní lójú ẹ̀ pé wọ́n gba òun ò gba, màá ti mọ̀. Bọ̀ bí aago 4, aago 4 náà pa pẹ́jù aago 4 sí aago 4:30, mo ti ìkòkò ètùtù mi ẹ̀ lé. Ẹ̀dá kan lè sọ pé òun rí kòkò ètùtù mi ń tarí tí màá fi gbé. Tí bá táwọn tí máa gbé táwọn tí àwọn àgbà fi ń lò yẹn, ọba rìnrìn wèrè ńgbà náà ọ lè kàn ó, ṣùgbọ́n pé
tó bá lè rìn wèrè
ó lè kàn ní tó bá sì kàn bẹ́ẹ̀ olóníṣòro yẹn èkẹ́ mi. Ọmọ rẹ̀ kan ò kí ń rìnrìn òru. Níjẹ́ bá ti ṣe tó di aago 10 tó di aago 11 12 tó wọlé tẹ́lẹ̀ ṣe bí irú Èkó nínú abúlé mi báyìí, àgbẹ̀ tó bá fojú kó nǹkan kó nǹkan olómọ nǹkan tó ń wá kiri. So lẹ́yìn yẹn ẹ̀ lé lẹ́yìn pé wá pé irú àwọn tó ń rìnrìn àlùfàṣà yẹn ẹ̀ ọ̀ kò sẹ́dá kó sọ pé ìkòkò ètùtù kan òun bá lóríta mẹ́ta ń bẹ̀rẹ̀ ní àná, ní àárọ̀ àná, èsì kò possible tó mo ní sùn. Tí ẹ bá yìí ti gbé ètùtù tẹ́ pé wọ́n bá gbà á, táwọn fi gbà àwọn táwọn àgbà ti ṣe táwọn ti ṣe tán lọ yẹn, babaláwo gbọ́dọ̀ jí ni. Ó máa dàbí àtàn bá jí báyìí ni ẹ máa jí sáà ni. Bá ti máa ti wo táìmù ní mo fi jí mọ̀ wọ́n ti gbé tutù ni, màá dìde bẹ́ẹ̀ ni. Bàtà aago 3 ó lè gbá mi, ó lè jago 2, ẹ lè gbé tutù láàrin aago 9 bí aago 12 gan, títí aago 1 ti gbé tutù. Báyìí sì gbé tutù báyìí máa jí ni. Ẹ bá ti jí, ẹ bá ti jí báyìí ní rọrùn sùn ọ̀tìgbà tí wàá lọ síta tẹ lọ gbé kòkò yín. Tí wàá ti máa gbé kòkò yẹn, mo á lè dé nínú ilé o, kó mọ́tò ṣẹ́jú 2 kí n ládàá padà kí ó rọra mi lọ. Ṣùgbọ́n pé ìbá gbé tí lè mọ́ dáko ìní rọrùn sùn. So ìní rọrùn sùn èèyàn máa mọ̀ tí tútù bá gbà.
Nígbà tí bàbá wà láyé, Ṣé bàbá náà ṣe máa ṣe nù?
Bẹ́ẹ̀ sà. Bá ṣe máa ṣe nìyẹn.
Bàbá òjì lóru wọn lọ kó.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀dá kan lè sọ pé òun rí kòkò ètùtù wá mi rí. Sọ pé àti ayé ìyẹn tú síta. Ok, mo gbóúnjẹ fáwọn àgbàlagbà torí pé kán lè bá mi tú, kán lè bá mi tú oníbàárà mi, kán lè bá mi tú lẹ́lẹ̀. Ẹ kẹ́mi náà lè gboríyìn bẹ̀, kán lè yìn mí láwo. Ẹ abọ́ tí wọ́n á fi gbóúnjẹ fún wọn. Àwọn tí àwọn ọ̀gbẹ̀rì tí ò mọ̀ ń pa tán pè láyé, ó wá ń rí àwọn máa sọ̀rọ̀ àlùfànṣá pé àbẹ́ẹ̀ rí àwọn wèrè, ẹ̀rí kòkò tán fi gbẹ́bọ fáwọn àwọn tán tara wọn jẹ. Torí ẹlòmíì wà tẹ́ pé tí èkú yóò gọ̀ ni, yóò gọ̀ kú ni. Tẹ́ bá sọ̀rọ̀ ayé èèmọ̀ torí wọn ò tí ì fàyè hàn wọ́n yẹ fi hàn ẹlòmíì bọ̀ kò mọ̀, kò bìlí gbọ́ wọn fàyè hàn. Ẹ jẹ́ pé ẹgbẹ́ rẹ̀ ń ra mọ́tò lójú ayé rẹ̀ báyìí, tó ń kọ́lé, tó tún mi kọ́, tó ò tí ì ralẹ̀, tó kún ẹ̀gbọ́n rí foundation sí. Ẹ dákun, ṣé Ọlọ́run wá ṣe dáadáa? Kò dá dáadáa mọ́ ni? Ó dá dáadáa mọ́. Àwọn tí ó rò pé kùn ò sí yẹn, àwọn náà ń yọ fíìsì yẹn, fíìsì orí rẹ̀ ń yọ díẹ̀ díẹ̀ kó lára rẹ̀. Tí èkú bó ṣe bá lọ́nu, Ọlọ́run yẹ ká wà bákan náà mọ́. Tí ẹ fẹ́ bí irú àwa náà níbi ìpàṣẹ ètùtù nílànà ètùtù tá a ṣe, ètùtù jẹ́ nǹkan tó lágbára gidi gan. Tẹ́pẹ́ yẹn náà bá wo èèyàn níran ni, inú ilé táwa náà là á wà, iṣẹ́ oko tá à ń ṣe náà là á máa gbájúmọ́.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ ọba tó bí mi lọ́mọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílé ayé tí wọn ò kọ̀ dé àìmọ́ ṣe sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo sì dúpẹ́ lọ́wọ́ olóòtú mi Kọ́lá Aláwọdé, torí tírú wọn ò bá gbérò àwa yìí jáde, à sì wà nulẹ̀ ni. Irú nǹkan tí a ní tá a kàn kó pamọ́ kò ní wúlò, kò ní sí wúlò kankan nulẹ̀ bọ́n. Nípasẹ̀ wọn à ń rí lò fáwọn èèyàn, wọ́n sì ń dúpẹ́, àwọn náà sì ń dúpẹ́. Ìgbésí ayé tàwa náà èsì rí wà bákan náà mọ́. So mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Tó bá wo kinní kan, Kinní àmọ́ ẹ̀yà á jẹ́ pé ẹni tí kò bá níwèé ìgbélú, ẹ bá gbé tutù, ẹ bá ń gbé tutù, wọ́n á fún
Ẹ sà. Wọ́n fún wọn ò bí wọ́n fún wọ́n fún. Mo sọ ẹnìkan pè nípa ìwé ìgbélú, ó dà pé òun náà ó ti sáwó pẹ́pẹ́ kan kó tó kó Nàìjíríà. Mo wá ní irú ètùtù báyìí la máa ṣe, wọ́n lè lo màá náà. Ó ní n tó le jù ń bẹ̀ ní ètùtù ẹlẹ́ran àìjẹ́wé yẹn. Mo ní tó le jù bẹ̀, mo ní a máa wọ ẹran àìjẹ́wé tí mi ò kúkú sí ẹran tọ́jú ẹ̀ sọ pé ẹ bá mi mú kan nínú ọmọ ewúrẹ́ mi ká lù fẹ́ ni à á ṣẹ̀ wá ẹran yìí ni. Ẹran táyì ń sọ yìí, àwọn èèyàn máa tẹ́ bá lọ bèèrè lọ́wọ́ ìpè, ẹ dákun, ẹ ta, mo fẹ́ ra ọmọ ẹran kékeré tí mo wò lọ́dọ̀ yìí, mo nídẹ̀ẹ́. Mo ti rí ìyá tó ti mú ìwé àti pen tó ní kí n kọ undertaking pé láàrin ọdún 3 kò sí kan tí ó sọ àtọmọ. Ìyá tó ti dàgbà tí ó sọ̀rọ̀ 70 years tọ́wọ́ ní kọ undertaking. Ṣé ẹ dákun, ṣé ìyá ẹ̀ kò ti súnmọ́ bèbè kú ni? Kó wá kí wọ́n á ṣàì tán. Ẹ mọ̀ pé anything written agreement wọ́n lágbára. Tẹ́lá àkànjọ fẹnu lásán promise ara ni, ó sì ṣe kò yẹn èrò pé ẹjọ́ yẹn lọ títí ní police station. Bọ̀ ilé tí mo kọ̀wé tí mo tún sign tí mo dẹ̀ ra irú ẹran kú ń bẹ̀, tó di ijọ́ kejì bóyá ọmọ ẹ kú, ẹ àbọ̀mọ ẹ láṣídẹ́ǹtì tó ní kí wọ́n á gbé mi, èmi mo ra irú kan báyìí lọ́dọ̀ lánàá. Wọn àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń bẹ̀rù pé kí la fẹ́ fi ọmọ ẹran tó ṣẹ̀ bí, ṣé jíjẹ la fẹ́ jẹ ni àbí kí la fẹ́ fi ṣe? Ọ̀pọ̀lọpọ̀ máa ń bẹ̀rù. Mo dọ́dọ̀ ìyá kan, ọmọ ẹran ẹ̀ mẹ́ta ló ṣẹ̀ bí, ẹ bí méjì méjì ní àṣà àtijẹ́ta. Ó lò lè ta o. Ó ní kí ló fẹ́ fi ṣe? Mo la fẹ́ lónìí. Ó ní irú ìgbésí ayé wa nìyẹn, irú ìgbésí ayé ní ọmọ ẹran kíkí táyà ìbí tó ti olè èèyàn ní ló pé jẹta ẹ pé kò mọ kankan, kò mọ ń pa ẹ̀, kò rìn nílànà ẹ̀, so kò lè yé sí. Ẹni yẹn wá sọ wípé ẹ wọ́n á ní pé kó ṣe send 50,000 káwọn fi wá ẹran yẹn. Ó wá ní láti jẹ́ kó mọ yé mi pé kẹ́ni ẹran àjẹwé èló náà máa ń rà, ó máa send 30,000 sí mi. Lásàtà kọ́ọ̀dì náà ni o. Máa ní kò sí wàhálà. Ó ní send account number, mo ní kò sí wàhálà. Ṣèbí tí bá rí account number mi ló máa send owó. Iṣẹ́ tí mi ò bá ní ṣe, mi ò ní gbowó ẹ̀ lọ́wọ́ èèyàn, mi ò ní gbà á. Kó lè rí pé kíni àwọn ọmọ ṣe five na nǹkan kan ní àgbàdo ń jẹ kí ẹni adìẹ ń jẹ kágbàdo tó dé. So ó kàn lè ju àwọn lọ. Ó ní bó ṣe wá sọ, ó ní send account number, mo ní mo ti gbọ́. Nígbà tó di ijọ́ kẹta, ọ̀rẹ́ tó ká lára, ó ṣàfẹ́ ṣe ètùtù yẹn, òun sì fẹ́ wá ni, kò sí pé kó fẹ́ wá tiẹ̀ ni látọ̀ yẹn, ó fẹ́ wá síbì ni. Bọ̀ ó ní o máa òun ló tó wá ń là mí lọ́yẹ̀ẹ́ pé ló tó wá ń kọ́ mi níṣẹ́ tí mo jogún wípé iṣẹ́ ìṣègùn, iṣẹ́ ètùtù, pé wọn kì í gbawó lórí ètùtù. Ó ní tí àdúrà nìyẹn bá gbà tán, ẹnìyẹn ló máa wo bó ṣe máa ṣàánú wọ gan, tó máa help ayé ẹ̀ gan. Ìyàwó mi wà bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi wà bẹ́ẹ̀, àbúrò mi wà bẹ́ẹ̀. Mo sáà sọ pé mo gbọ́ ni. Àbúrò sọ̀rọ̀ bí èbú oní kó máa comment yẹ̀yẹ́ comment ní YouTube pé awo kìíní kàbí kankan, mi ì sọ kankan. Mo ní mo ti gbọ́. Ó tún disturb èní eléyìí ti pè ní tẹ̀mẹ́ta lórí pé kí sáà send account number yìí kí n fi lè máa bá wá ẹran yẹn, sódà ó máa mọjọ́ tí ó máa wá. Lẹ́ẹ̀kan mo kàn tábẹ̀ pé tí mi ò bá ti reply ẹ pé kó wá, mọ́ wulẹ̀ book ticket o, kókó mọ̀ pé wá kàn waste owó ẹ̀ lásán. Jò lè reply tí mo fún nìyẹn. So náà sáwó pẹ́pẹ́pẹ́ kan kó tó kó Nàìjíríà, òun náà dẹ̀bi lè bóyá pé ẹ amòye kan lòun náà. So mo kàn ń wò ní ẹ̀mí ìsọ kankan ẹ pé òun kẹ́ gbà ẹ pọ̀lọ́. Kí làwọn tó máa ń pè ní 419 yẹn tí wọ́n fi ń ṣe 419? Ok, nígbà tí wọ́n bá ṣe irú ẹni, irú àwọn èèyàn báyìí, irú wọn báyìí gẹ́gẹ́gẹ́gẹ́ náà máa ń kó àwọn èèyàn ní jìbìtì lù ẹ. Ok, kí àìkó ṣe ní kí n send account number, kí n send account. Ok, èmi tí send address ọ̀dọ̀ mi sí, kí wọ́n send account number, kó send owó yẹn 50,000. Kí ló tó gan nínú ìgbésí ayé mi? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ó wá send owó yẹn, èyí owó yẹn màá ná, mi ò ní send account number. Irú wọn dẹ̀ ní any post ẹ bá post nípa mi ní YouTube, irú wọn náà máa comment àwọn orí burúkú comment pé kìnìkan kìnìkan, àwọn onírọ́, àwọn oní kìnìkan kìnìkan, àwọn ti báwo jẹ́, àwọn ti báwo jẹ́. So tá pé àwa yìí ní ẹ̀kọ́ tí wọ́n kọ́, tí bàbá mi kọ́ mi, tí n bá kò nínú ilẹ̀ yìí, Ẹ̀dá kan tó máa lówó tó mi láyé yẹn rò pé ó yẹ kó wà tó dábàá ní iṣẹ́ owó, àwa ní iṣẹ́ owó lọ́wọ́ confam tó yẹ pé àbí doubt àbí go come.
Ibi tí mo lọ gan-an nù.
Iṣẹ́ owó wà tó jẹ́ confam, jẹ́ pé tó yẹ pé kinní.
Nígbà tí bàbá wà láyé, Iṣẹ́ owó náà bèèsì lé lórí.
Bẹ́ẹ̀ sà. Iṣẹ́ owó náà bèsì lé lórí àti ètùtù.
Bí bóun náà ṣe ṣe.
Ah, kò sí iṣẹ́ owó tẹ wá lọ́dọ̀ bàbá tí kódà àwọn pásítọ̀ mọ̀ ẹ́ pé ẹ sọ̀rọ̀ pásítọ̀, ẹ sọ̀rọ̀ àfà, kí náà pè ní jàfà ẹ, kí náà pè ní jàfà?
Gàrí tíra.
So àbá ti ókè báyìí, ẹ wo àfà kan wá sọ́dọ̀ mi láìpẹ́, ẹ àdúrà ló mọ̀ ń ṣe, àdúrà, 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 kò mọ̀ pa pé èèyàn ń ṣògùn. Ó wá dọ́dọ̀ mi, kò lo ju ìṣẹ́jú 10 lọ, ó wá rí pé nọ́mbà asa country ẹ̀mẹ́ kò mọ bó ṣe ń lọ, kò yé. Ó rí pé asa country tó pè mí láàrin ìṣẹ́jú 10 yẹn, they are more than 30. Ẹ tí mo dá ẹyẹ bá mi sẹ́ndì orúkọ yín, wọ́n sẹ́ndì orúkọ yín, àdìfà yín, wọ́n kàn kọ̀wé wọn ni.
Wọ́n wá mọ ìyá lẹ́nu.
Òun wá yẹ lẹ́nu tó àtúnjẹ́ yẹn, ó sún ọ̀dọ̀ mi mọ́júmọ́ ni abọ́ òun náà gbé tutù o, ó jáse jẹ́ kó tó kó ń bí o.
Àfáà ni.
Àfáà sì ni mi ìdákọ̀ yẹn kankan. Ẹ wọ́n ṣe páwọn náà ò ní nǹkan, ẹ wọ́n á jogún Kùránì lóòótọ́, wọ́n sì nímọ̀, ṣùgbọ́n ọmọ tó bá mọ wé ló mọ̀ wé. Wé yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ làwọn ò mọ̀ tó ń fìyà jẹ wọ́n. Ibi tí yẹn nímọ̀ dé, àfáà yẹn nímọ̀, ó kọjá ràdá ẹ, ṣùgbọ́n mo ò mọ wé. Ẹ àrùn àwọn àfáà báyẹn tí ẹ bá wọn dòwò pọ̀, àwọn àfáà tẹ pé hàn ìyẹn máa ń jọ Ọlọ́run lára wọn, ṣùgbọ́n mò ń bọ̀ bọ̀ Ọlọ́run, 20 ọdún ó lè mọ̀ ya o. Ẹ ọmọ yẹn sọ àwọn ewé àti egbò tẹ́ ń wuyì, Ọlọ́run dá fẹ́ ẹranko. Eléyìí tó lọ́run dá fún àwọn ẹranko, àwọn ẹranko lé pé kán jẹ́ ń bẹ̀ ni wọn ò lè jẹ́ tán. Ẹ ìyókù rẹ̀ tó wúlò fọmọ ẹ̀dá náà wà. Tọmọ ẹ̀dá ẹgbẹ́ gan bá tún wá ṣàgùn sí ọ, àbó ní agbára kan tó lò lórí ẹ tó èèyàn fi rí ògo èèyàn lò, tó bá pààyàn nípa ìyà tí òrógò lò, tí a bá tún dọ́dọ̀ Ọlọ́run gan, èèyàn á tún jìyà pé nínú gbogbo nǹkan tí mo dá làláì làláì ni wọ́n wá gbójúlé títí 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 tí gbogbo ìgbésí ayé ti jẹ́ fi wá di pé ẹgbẹ́ rẹ fi wá tó fi wá ba gbogbo kádàrá ẹ̀ jẹ́. Ẹni yóò tó jẹ̀bi Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run, ìyá tó jẹ̀bi. Ẹ ewé àti egbò Ọlọ́run dá fáfà ní wa ni. So bàbá dẹ̀ ní nípa ìgbà tí wọ́n mèkì orúkọ nílẹ̀ yìí, aláwọn bàbá àwọn àgbà tẹ́ pé wọ́n ní oògùn àrẹ̀mọ. Bàbá kan wà tẹ́ pé jẹ́jọ́ bá sàn yẹn báyìí, ẹ bá dẹ́rẹ̀ báyìí, yóò kàn fún ọ ní kinní yẹn, half shot báyìí ni wọ́n ti mú ojú orí òjò yẹn, á máa sàn jáde báyìí ni. Kódà kò ní sí ẹgbẹ́rẹ́ kan báyìí. Ẹ èròjò yẹn kú nìyẹn, ìyẹn wà nìyẹn. Òun mórúkọ, ó mèkì orúkọ tú èyí tó mọ̀ ń pa ẹ̀. So àwọn àgbàlagbà mìíràn jẹ́ pé ní táwọn náà mọ̀ ń pa ẹ̀, wọ́n mèkì orúkọ. Bàbá náà wá wó jókòó pé à ní táwọn náà mọ̀, ẹ jẹ́ ká náà fi mèkì orúkọ ńlẹ̀ yìí. Bàbá wa yin iṣẹ́ yẹn lọ́dún náà. White man ó wá láti òun wá láti UK, 504 Peugeot 504 ló wá gbé wá ní jẹ́rọ̀bà tí lẹ́lọ́nà wà gbogbo ara ẹ̀ báyìí, gbogbo sí ti lẹ́lọ́nà wà bẹ̀, búùtù fúlò dowó, ẹ̀ sí ti tó wà lẹ́yìn fúlò dowó tó sílẹ̀ pa. Ó kàn wá wá síwájú sọ̀rọ̀ bàbá pé ó ẹ̀ pé kò gbọ́ Yorùbá. Inú abúlé ń gbà mẹ́ gan lẹ́yìn àwọn tíṣà tí ó ń tíṣì. Àyíkan náà, àwọn tíṣà yẹn ni wọ́n sáré lọ pè wá pé kó wá interpret kan tí èyìnbó yìí ń sọ.
Bàbá ògbé èbó.
Bàbá mi ò lọ, kò ká ń pa àléwé lọ́wọ́. Kọ́dà yìí dey craze lásán báyìí, bàbá ó tún lè sọ pé ẹ ṣeun, ẹ àmì ó lè sá àmì, wọn ò gbọ́ nǹkan kan, wọn ò kàwé ṣùgbọ́n wọn ò ti kàwé, wọn ní làákàyè, wọ́n sì kọ́pọ̀ lọ. So ara làákàyè tí wọ́n ní àti tọ́lọ tọpítọ̀ ìtàn mọ̀ tí ò ní parẹ́, òun náà ló fi sọ pé kírú àwa tá a jẹ́ ọmọ wa irú ẹ̀ báyìí. NCE holder ní mí, 2012 mo parí NCE nílà. So in aspect of that, kò sí ẹni tí bóyá Yíbò ní o, bóyá kò sí elédèkéde àbí any country tó lè wá sọ́dọ̀ mi, tó bá jẹ́ Yorùbá, máa bẹ communicate. Báyìí pé òyìnbó náà ní wọ́n bá tààràtà tí àwọn náà gbọ́, ẹ bá kàn sí dípọ̀ bá ti ń lo grammar jù, mo lè ní come down to my level. Ẹ tèmi ò tí ì le tó bá yẹn, àjọ communicate, jẹ́ pé in a way jẹ́ pé ó máa understand nǹkan tí mò ń sọ, èmi náà dẹ̀ máa understand nǹkan tó sọ. So ó ní ojú ọ̀nà ìṣègùn, ìwé dá kíyẹn kàwé mọ́, ẹ kíyẹn kàwé mọ́, ó wà òkè. Tí yẹn ò bá kàwé, ẹ mọ̀ ṣeré lọ́nà. So bí ẹ bá dá ṣe yin iṣẹ́ yẹn nu, èyìnbó yẹn gbà tó wá jẹ́ ó wá lóun fẹ́ tọ̀, wọ́n kàn wá fi ẹ̀yìn kúlé wá pé kó lọ tọ̀. Àwọn ètò dé 10 minutes, 15 minutes, wọn ò réyìnbó kó jáde. Lọ́ba lọ wẹ̀ ìkúlé, wọn ò réyìnbó dè ní o. Àfi tó bá dé lọ́la yín nìkan ló kù, mi ò mọ̀ o.
Nítorí wáyà lẹ́nu ìwé tó wá fi lé bàbá lọ́wọ́ màtá máa wò Ajíbádé Ibrahim, ìyẹn orúkọ sọ́ọ̀lì mọ́ àtorúkọ bàbá ló wà ń bẹ̀ tí wọn ò dẹ̀ fojú kan òyìnbó rí láyé wọn. Ó ní ẹ̀kí fi kàn pé ajá ìgbà mọ́tò, ajá ìgbà mọ́tò, ó ti já ìgbà ọkọ̀, ó ti já ìgbà mọ́tò, ó wàá fi mékè orúkọ yẹn ajá ìgbà mọ́tò. Ewé náà jáǹgbà náà wọn ò kàn ṣètùtù fún yàn. Ẹ tí ì rí pé ayé kan náà yẹn láàmú, ètùtù wà jẹ́ pé bàbá òfin bọ́ bẹ àwọn àgbàlagbà. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yè dínú, ẹ yọ̀ǹda rẹ̀, ṣe mí láì yìn mí láwò, ẹ fi yìn mí, ẹ má fi tì mí lójú. Wọ́n sì gbọ́. Ẹ torí ẹ ó ní tí ẹ máa fi ń bá gbà jẹun, ó sì ní tí ẹ máa fi ń bá gbà mu. Ọmọ kékeré mi, àgbàlagbà mi wà tó ń ṣiṣẹ́ awo tí ò mọ̀, yóò kàn lóun ṣiṣẹ́ awo. Ẹ bá wò ó, ìgbésí ayé òní nítumọ̀.
Àwọn mímọ gbẹbọ, wọn gbẹ sínú, wọn gbẹbọ sínú ilé ìwẹ̀.
Ẹ iṣẹ́ ríru ẹbọ tó gbé sínú inú ilé ìwẹ̀ yẹn, ó ṣeé ṣe kó yẹ pé nìyẹn ní èṣù nínú bẹtúmù yẹn. Ẹlòmíì máa ń rí èṣù mọ́nú bẹtúmù. So torí ó máa ń láìkí irú nǹkan báyẹn, èṣù máa ń láìkí kí ó wà níbi tí ẹ pé ṣe tágbàlagbà ti mọ ẹ pé ẹgbẹ́ pé kẹ́ máa kó dọ̀tí o, kẹ́ máa ó láìkí ẹ̀ gan, ó dẹ̀ máa ń dáa tí yẹn bá jẹ́ babaláwo tó bá ní èṣù tó bá gbé sínú bẹtúmù, ìyẹn ni pé kò sígbà tó wẹ̀ ní bẹtúmù yẹn, ó wẹ̀ lérí èṣù ni. Ẹ tó sì ní nǹkan kan tí wọ́n náà fi ń tọ́ fi ń tù ú, kò sí bọ́ ṣe lè rán èṣù sí ọ láyé, kò lè jíṣẹ́ aburú fún ẹ, kò lè jíṣẹ́ bí fún yàn. So tó bá gbé tútù sínú, tó bá gbé ẹbọ sínú bẹtúmù, ó ṣe pé babaláwo yẹn ò mọ nǹkan tó ń ṣe. Ó ṣeé ṣe tó bá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé fi ń gbẹ́bọ sínú bẹtúmù, tó bá lóun lóṣù ń bẹ̀, babaláwo ni, àwọ̀ Ọ̀rúnmìlà sì ni pàápàá. Ṣùgbọ́n ẹlòmíì kò mọ̀ pa ó kàn kò sẹ́lẹ̀ ẹlòmíì kódà tó bá ó fẹ́ǹsì ilé ẹ̀, ó fẹ́ǹsì ráǹdì ibi fẹ́ǹsì ilé ẹ̀, ìkúlé ilé ẹ̀, kò jáde síta o, ó dẹ̀ ń gbé ẹbọ síbẹ̀, kò dẹ̀ sí nǹkan tó rì sí ibi ibẹ̀ yẹn tó lè mú kí àwọn àgbà sọ pé tọ̀ èyí àwọn ni káwọn lọ gbé ètùtù kan jẹ. Ẹ lè gbé ẹbọ sínú inú ilé tẹ fẹ́ǹsì tó ní géètì, tẹ̀sẹ̀ ní ajá kankan, tẹ̀lé ẹnì kankan ní kọ́pà nìyẹn, tẹ́lẹ̀ gbé tutù síbẹ̀, dandan ni wọ́n gbà. Dandan ni. Ṣùgbọ́n mo kó ó máa ń lápẹẹrẹ, bí yóò bá ní àpẹẹrẹ tí mo kó máa ní òun yẹn, a bá gbé tutù ọkàn ọmọdé òrùn para rẹ ni, ìwọ náà lọ́pàá lọ da nǹkan rẹ nù nígbà tó ń bá irú ètùtù báyìí tó wá ní ẹ mọ̀, ó tún ní ewu fẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí òfin lé léwu fẹ́ nìyẹn ní mí, ó bá ní ẹ̀kọ́ lẹ́bi ṣètùtù, yóò kó ẹ̀kọ́ sínú ìkòkò, adé abu epo sí, kò sí ẹ̀bù kankan, ìyẹn ṣètùtù.
Kò ní lọ́ọ̀bì kankan.
Ẹ̀yìn ó kàn ṣeré pa lásán, ó ṣeré ọwọ́ lásán ni.
Mo mà ti rú ẹ̀rí. Mo mà ti rú ẹ̀rí, ó bu ẹ̀kọ́ àtẹkúrú, ó dẹ̀ bu epo lé.
Epo sí, ẹ ṣètùtù nìyẹn, ó ṣeré pa ni.
Ó kàn ṣeré pa lásán.
Ó ṣeré pa ni. Babaláwo tó bá ṣètùtù fún yín, tó ṣàdúrà ṣètùtù lójú yín báyìí, tó ní ṣàdúrà ṣẹbọ, tẹ ṣàdúrà ṣẹbọ, tó náà wáyé ṣàdúrà sí, tó wá kàn bú, tó wá ṣàdúrà tán, tó wá bu epo sí, tó ládùúrà ti gbà ètùtù yẹn, ó tàn ń jẹ ní o. Ẹ ṣètùtù, mo sọ fún yín bẹ́ẹ̀, mi mo sọ bẹ́ẹ̀. Ẹ kí babaláwo tó ń ṣerú ètùtù bá yẹn kó ní àṣẹ mò ń sọ, kó mú nọ́mbà mi lórí afẹ́fẹ́, kó pè mí, kó ní pé.
Kọ́kọ́ pe nọ́mbà rẹ náà. Torí mo fẹ́ kán mú ká pè ọ́.
Ẹ ọ̀dà.
Ká fi confirm. Ó yẹ kọ́kọ́ pe nọ́mbà yẹn náà.
081.
081.
Ẹ mọ̀kàn tó ṣẹlẹ̀, torí mo tún ti gẹ́ẹ̀tì, mo tún ti ní nọ́mbà kan. Nǹkan ìtẹ́ bá pè mí sí yìí o, tí ò bá lọ, èmi ìsọ tún lè pè mí sí ẹyẹ kí n pè yín o. Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti mọ ilé tí.
Gbogbo nọ́mbà rẹ.
So 08058890139. Lẹ́ẹ̀kan sí, 080 58 89 01 339.
0 5 58 89 01 39. Ọ̀yá, tó pè kejì.
081 53.
53.
Ha.
Ọmọ yẹn lórí.
Mo ti gbàgbé o.
Báyìí láti ṣe kọ́ fún mi.
Ọ̀dà sà.
Yín bẹ̀rẹ̀ sórí ètò.
Ọ̀dà sà.
Wà ní gbìyànjú láti fún mi.
Ọ̀dà sà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ní.
Yes sir.
Ẹlòmíì wà lu èbò.
Yes sir.
Ẹ má bínú, owó ẹ̀yin tẹ́ ti wá lu èbò tó jẹ́ wípé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé ìgò bẹ̀tá, ìgò bẹ̀tá.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti wà bẹ́ẹ̀ ti lé 20 years.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti wà nílùú èbò ti lé 25 years. Ṣé mo rò pé kò níṣẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan pè mí Ó ló ti dé, ó lé ọdún ni ó pé 80 years tó ti ṣiṣẹ́.
Àmọ́ ìyàwó tó pè mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí wàá ló ń ṣe ń bẹ́ẹ̀? Ẹlòmíì pè mí, bàbá kan pè mí lọ́jọ́ kan, ó ní òun ti wà nílùú òyìnbó láti 1971. 1971 sì rí, ó ti lé ní 53 years sí 54 years.
Wọ́n èbí mi gan.
Ó lóun ṣe ra búlọ̀kù ẹyọ kan ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ó ní sí mo believe pé ibi tó ń wà gan lọ́hùn, ó ní kọ̀rọ̀ gbọ́.
Ẹnìkan tí ẹ̀ sì pè mí gan, ó ní àìsíwèé ìgbélú ni ó jẹ́ kó wọn wálé. Ó lóun ti há sílùú òyìnbó láti 2004. Ẹlòmíì lóun ti há sílùú òyìnbó ti lé ní 20 years. Ìgbà tí bàbá àti ìyá ń kú, òun ọmọ. Ẹlòmíì sì wà nínú ẹ̀wọ̀n nílùú òyìnbó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì máa rò pé wọ́n gbádùn.
dáadáa Àmọye irú wọn. Ìkan ni mo ṣe ètùtù ẹ̀ lánàá, inú ẹ̀wọ̀n ló wà. According to kò mọwọ́ kò mẹsẹ̀, torí èmi bí lọ́wọ́ ìgbà tó ṣàlàyé fún mi, ó ní ọmọ kan sọ pé òun rape ẹ̀ ló tàbọ̀ rape ẹ̀. Ó ní kí n yẹ̀ wò, ní òun ṣiṣẹ́ ní orúkọ òun, orúkọ ìyá òun. Ó ní kí n yẹ̀ wò tó ń bá parọ́ fún mi. Mo yẹ̀ wò lóòótọ́, mo rí pé ẹ parọ́. Wọ́n dẹ̀ fún ní wá 25 years imprisonment. Ó ti lò 9 years báyìí. Ó ti wá àwọn babaláwo ti gbá lọ́tún, wọ́n ti gbá lọ́sì. Ilé tó ní Nàìjíríà, bí oríṣi ilé méjì tó ní Nàìjíríà, àwọn fámílì ẹ̀ ti ní kẹ́bùn ń tà á, nítorí pé àwọn babaláwo sọ pé àwọn bá ṣe àjò pé ó lè kó òun bíbẹ̀. Ṣùgbọ́n tó wá di pé ó wá rí irú àwa ibà, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ tẹ́lẹ̀ ní láti pé a gbọ́dọ̀ ṣàánú ẹ̀ náà ni. Èló mo ní kó send? Ó kékeré kan báyìí mo ní kó send, kò wọ́ 200,000 mo ní kó send. Ẹ ètò rẹ̀ ń bá mo lè ní ká lọ gbé pẹ́pẹ́yẹ wá, ó wà nínú ilé ń bẹ̀ wọ́n. Òun là á di ẹrù yòókù sí lọ́rùn, àtẹ̀wọ̀n tí yóò wà nínú rẹ̀ yẹn, agbègbè nǹkan ní ẹ̀wọ̀n. Ẹ òun là á fi rọ́pò ẹ̀wọ̀n tó ń wà ń bẹ̀ yẹn, àhámọ́ tó wà, òun là á gbé sí pẹ́pẹ́yẹ lọ́rùn. Òun ní ètò rẹ̀ ń bá mo lè ní ká lọ gbé pẹ́pẹ́yẹ wá, ó wà nínú ilé ń bẹ̀ wọ́n. Òun là á di ẹrù yòókù sí lọ́rùn, àtẹ̀wọ̀n tí yóò wà nínú rẹ̀ yẹn, agbègbè nǹkan ní ẹ̀wọ̀n. Ẹ òun là á fi rọ́pò ẹ̀wọ̀n tó ń wà ń bẹ̀ yẹn, àhámọ́ tó wà, òun là á gbé sí pẹ́pẹ́yẹ lọ́rùn. Onílẹ̀kẹ̀ Ṣàngó nínú, oníṣẹ́ fún nínú, ó ní ewé dídí kúdi nínú, panumọ́ àbò panumọ́ bàfẹ́ ó ní nínú. Ó ní bá ṣe dì sí pẹ́pẹ́yẹ láyé lọ́rùn, á wàá gbé sórí àtàn, á wàá yìnbọn sí i pé lágbájá ọmọ lágbájá tó wà nípò bọ́ bàbá níbi bàbá yìí o, kẹjọ tó wà wájú rẹ̀, níwájú ọkùnrin, níwájú obìnrin, níwájú ọmọdé, níwájú àgbàlagbà, kó kú. Tó bá yẹ pé àwọn àgbàlagbà ló bá wà ń bẹ̀, kó kú wájú wọn o, kẹjọ ìkó wọlẹ̀. Ó jẹ́ táwa ti yìnbọn bá tí máa tó kú lójú náà báyìí, ó jẹ́ ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń gbẹ́lẹ̀ lórí àtàn, á sì bò mọ́ bẹ̀ complete báyẹn. Lágbára ọ̀rọ̀ ó wá pé ìkó tó pé ẹjọ́ yẹn wá lé kó tó pé 14 days, dandan ni ẹ gbọ́dọ̀ yọ kó ń bẹ̀.
Wọ́n gbọ́dọ̀ release.
Dandan ni wọ́n á release ẹ̀, dandan ni, dandan ni. Ìgbọ́dún sẹ́bà àkíngbó lọ títí bàbá lọ́wọ́ gbé yẹn bá wà lọ́nà tó yẹ, tó bá jáde, tó bá wù kó mọ́ lóore, tó bá mọ́ lóore, kíní kan tó mọ àtiwọ́ inú ìrẹ̀gó wọ́n ní màá ti padà ẹ̀, yóò tó tẹ́wọ̀n yẹn ṣe, yóò tún ṣe. Torí èmi ìtú tèmi pa yẹn tí mo lè ṣe fídíò ẹ̀ sí kí n send ẹ̀ sí, ó lè mọ́ kàkún pé bóyá kinní ni bọ̀. Èmi mọ ohun tó wà nínú ẹ lẹ́yìn ìfà tó ju èje lọ ẹ, lẹ́yìn ètùtù tèmi ṣe fún un, lẹ́yìn ẹjọ́ tèmi pa lójú ẹ̀ tó ń tí mo kámẹ́rà tó ń rí yẹn, òun ni tó jẹ́ bí ètò tèmi ó sì máa ṣe pé owó ara ti tèmi máa fi ṣe. Ìgbà míì gan ó lè náyẹn more than 500,000 ní babaláwo tó ṣe irúṣẹ́ báyẹn. Tó bá yẹ pé àwọn tó tẹ́jọ́ yẹn tí ìwé ẹjọ́ yẹn wà wájú wọn, tó ṣe pé àwọn ordinary person, pé àwọn àgbàlagbà ni, ó èmi gan fúnra mi máa padà lọ jẹ́jọ́ lọ́dọ̀ wọn, tó sì máa ní nǹkan jẹ́ pé èèyàn máa fi tù wọ́n, ẹ̀bẹ̀ náà ni wọ́n dẹ̀ padà àjẹ́dẹ̀ òde náà, wọ́n padà gbẹ̀bẹ̀ ni. Ó lẹ́ni tí ò bá ti ní irú bàbá bá wọn, irú bàbá mi tó ti bá wọn jẹ bá wọn mu ẹ, tó ti níbi tá ti jọ só sí, tó jọ sọ̀rọ̀ sí kó tó kú, ọlá bàbá yẹn lèmi wọn fi ń bẹ̀ wọ́n tó bá yarí ńgbà mí.
Ẹ ti yarí mọ́ lọ́rí.
Àdá àmọ́yé àmọ́yé.
Ìṣẹ̀lẹ̀ ìjọ kan tán yarí.
Àmọ́ yarí bàbá ẹ, wọ́n jẹ́ ká sáà ṣe ayé lọ títí.
Wọ́n yarí bò.
Wọ́n ọmọ yarí bàbá.
Wọ́n fàtọ́já.
Jẹ́ tá bẹ̀bẹ̀ pé dákun, ó kì í yí ọmọ ní mo gbé tuntun mo fẹ́ gbé kalẹ̀ tán ní ọ̀ gbọ́dọ̀ gbé kalẹ̀, oríta mẹ́ta ń bí náà ni.
Sọ gbọ́ létí ni àbí?
Pé wọ́n kò ṣe pé kí mo àwọn mẹ́ta ni wọ́n wájú ògùn láka iwájú ìyá ajé mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ níwájú àwọn tó ní ayé mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Bí ibo?
Mo fẹ́ gbé tuntun kalẹ̀ báyìí lóríta mẹ́ta tẹ́ ń wo ilé ọkàn yìí, ẹ wọ́n sì ń bọ̀ látọ̀nà òkun bẹ̀ yẹn pé ọ̀ gbọ́dọ̀ gbé kalẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ 2019, 19, 20 lélẹ̀.
Kí ló wá ṣe?
Sábẹ́ mi láti gbé kalẹ̀ ní ẹni mọ́ gbé nǹkan kalẹ̀, wọ́n á gbé kalẹ̀. Èmi náà nàró ni ojú mo ti ń bẹ̀rẹ̀ kí n gbé rẹ̀, mo sì nàró, mo gbé lọ́wọ́. Ẹ ǹjẹ́ wọ́n béèrè bóyá ọmọ tó ṣe tó fi wá ń gbé tutù Ẹ tó fi wá ń gbé tutù sọnù, ẹ pé ìgbà mímọ́ tí èèyàn bá kẹ́kọ̀ọ́, èèyàn lè mọ lé ojú ọ̀nà iṣẹ́ tí a máa ṣe, kódà ó lè jẹ́ bíríkìlà, ẹ ó máa láwọn ẹ̀kọ́ tó yẹ kí èèyàn kọ́ tẹ́fì mọ́ tí ẹ bá gbaṣẹ́, ẹ̀kọ́ tẹ́ máa fi gbaṣẹ́, owó tó bá san fún yín, ẹ̀kọ́ tẹ́ fi máa lò, tẹ́ fi máa náwó yẹn, tẹ́ pé tẹ́ bá ṣiṣẹ́ wọn tó máa lè kú 5 naira sẹ́yìn náà lọ́wọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ.
Iṣẹ́ ìṣègùn náà ó gba ẹ̀kọ́. Ẹ̀kọ́ irújọ́ náà mo kẹ́kọ̀ọ́ tó bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún mi pé oníwà á ṣètùtù fún ẹ nígbà mo ti mọ̀ pé mo mọ ètùtù tọ́kọ̀ tó ó jẹ́ sọ pé ẹ bu ètùtù wà, àwọn á gbé ètùtù fún ẹ. Ǹjẹ́ wọ́n béèrè náà, ṣé bàbá rẹ̀ kò, ṣé bàbá yẹn ṣe ń ṣe lélẹ̀?
Ọ látọ́kùn àbọ̀ látọ́kùn ṣe bẹ́ẹ̀ ni lógún wà fún ọ, kí ló tó béèrè ná kó tó wá máa gbé ẹbọ sọnù kan bí ìyẹn dàgbà yìí yóò wà ní bàjẹ́. Ẹ àwọn jẹ̀kùn adájẹwé ni ẹ wọ́n lára mi mọ́ mi lára. Ẹ mọ̀ pé bá fi lè gbé tutù padà sínú ilé, àgbákò ní fún mi. Ẹ àwọn ọmọ mi kéré.
Wọ́n gán mọ̀ pàgbà kò ní.
Àgbákò ní dandan ni. Ẹ tó tutọ́ kalẹ̀ tó fẹsẹ̀ rà ó mọ tán fi tọ́ sí ni. Wọ́n mo bẹ̀bẹ̀ ló dáa, gbọ́n àwọn ò gba ilé lọ́wọ́ mi ò kí n sọ fún pé ètùtù rẹ̀ ò gbà o.
Kó o sọ fẹ́ nìyẹn.
Wọ́n ní sọ fún pé ètùtù rẹ̀ ò gbà wọn.
Kó o lọ sí wá jíṣẹ́ fún.
Mo tí mo ń sọ fún mi náà, mo sọ fún mo gbé mo wọ́n ti gbàdọ̀, mo gbé kalẹ̀, wọ́n ní pẹ́ mo sì pẹ̀yìn dání mọ́ lọ, ṣùgbọ́n n sọ fún pé ètùtù ẹbọ rẹ̀ ò fi ètùtù rẹ̀ ò gbà o.
Ọ sọ fún.
Mo sọ.
Ọ sọ fún.
Wàá sọ fún ọ̀gá wa tí mo ní mo ń ṣètò ẹ̀ níjẹta, tẹ bá béèrè mo lè fún nọ́mbà rẹ̀ kẹ́ pé kẹ́ kọ̀fáàmù. Mo dídì sọ fún pé ètùtù rẹ̀ ò gbà o.
O tún sọ fún
Mo sọ ẹbọ rẹ̀ ò fi, ẹbọ rẹ̀ ò sì fi ètùtù rẹ̀ ò gbà. Ègún tá a bọ́ fún gan obì òyàn rárá.
Bí ọ̀yàn rárá.
Láti mo ti ń bọ̀ ògún láyé mi tí mo ṣe pé mo níwọ̀n ba làákàyè bí tí mo ṣe ní mo gùdù tó díẹ̀ tí mo fi ń bọ̀ ògún yìí o, mi ò tí ń bọ̀ ògún, mi ò tí ì ríru ẹni báyẹn rí láyé mi. Mo ní bọ̀ tó yá, mo ní ẹ kọ́ mọ kí ògún abẹ̀ sí ń yìnbọn, a yìnbọn yìnbọn yìnbọn, gbogbo ẹ̀tù tí mo ní létí náà mi tí rẹ̀ tù mí, ẹ gbogbo ẹ̀tù ní ilé mi tán ni. Ẹ sí náà obì òyàn, ẹbọ rẹ̀ òfin. Mo dẹ̀ sọ fún pé ẹbọ rẹ̀ òfin o. Ó kẹ́ tẹ́bọ rẹ̀ òfin tẹ́tù ti ròyìn kí ló kù fún un?
Kò lè sọ ògùn kó ṣiṣẹ́ mọ́.
Lẹ́yìn pé báyìí ní sèbí àyè nígbà tó wá tó sunkún sí mi lọ́rùn, tèmi náà tún bẹ̀rẹ̀ lọ́wọ́ fátí, mo tún bẹ̀rẹ̀ lọ, ó tún láwọn ètò tá a tún ṣe fún un. Ṣùgbọ́n òkè báyìí ẹ wo orú eléyìí tí mo ṣe lójú ẹsẹ̀ ẹ bá ṣe ń bọ̀ gúnjọ́ náà, kí ló ṣẹlẹ̀ sí mi nídìí Ògún? Kí lèmi gán sí nídìí Ògún? Ẹ kí mo fi bọ̀gún lẹ́yìn ìgbà náà, gbà tí mo ń bọ̀gún, kí ni Ògún sọ? Mo fi ẹran abo ẹran mo fi ṣètùtù nítorí títí ẹ ní o. Èló ló sẹ́ǹdì sí mi? Owó tí mo ná fúnra mi lójú ẹsẹ̀ níjọ́ náà nídìí Ògún torí ọ̀rọ̀ rẹ̀, torí ó ti kó ó ti mú mi, ó jẹ́ kí n fara ké ni. Ẹ owó tí mo ná torí ọ̀rọ̀ rẹ̀ fún ara mi pé kí ọ̀rọ̀ lọ́rọ̀ má bàa di tèmi, àwọn ọmọ mi ló kéré yìí. Ẹ tí bá ní kan kí wọn kakúlẹ̀ papọ̀ roughly ₦150,000. Ǹjẹ́ tí máa pè padà pé nítorí pé mò ń ṣètò ẹ̀ yìí o, ní tó ṣẹlẹ̀ ní o, mo ná ₦150,000, ó mọ̀ pariwo kiri pé 419 ní kéde kan ni. So iṣẹ́ tí màá fi sọ pé mo dá sí lára bọ̀, mo jẹ́ kó ẹgbẹ́ ètùtù rẹ̀ ò gbà o. Ẹ̀bọ̀ mo sọ fún un, mo lè fún iná bẹ́ẹ̀ nìyẹn láàárín US ló UK ló ń gbé, no, mo tún ní UK, South Africa ló ń gbé, láti South Africa ní. So mo sọ pé ẹbọ rẹ̀ ò gbà, ètùtù rẹ̀ ò gbà, ṣùgbọ́n àwọn òkú bóyá àbí mo ń parọ́, màá send fídíò ẹ̀ sí, tó bá confirm, tó bá believe náà, iye owó tó send sí mi 300,000 àtowó títà àtowó iṣẹ́ tìyàwó ẹ̀, send account number ẹ̀ sí mi.
Wàá dá padà.
Màá dáwó ẹ̀ padà fún ọ. Mo lóòótọ́ mo ṣiṣẹ́, mo dẹ̀ náwó tẹ́ kí n ná, mo ṣe tẹ́ kí n ṣe, ṣùgbọ́n ṣe ìjọba fi sọ pé ẹbọ rẹ̀ òfin, mo sọ pé ẹbọ rẹ̀ òfin, ètùtù ògbà táwọn ẹgbẹ́ pé iṣẹ́ àtọ̀ wà ó kò kú ò ẹ tó àwọn pé àbí mo gbẹ́ ẹni, send àdá account number sí mi kí n forward owó ẹ̀ padà sí ọ sí kẹ̀dá ni, kò sí wàhálà mẹ́.
Jẹ́rìí babaláwo wọn ní sẹ́ndì ẹ̀ láyé.
So wọn ò dẹ̀ sẹ́ ẹ̀.
Babaláwo mi kò ní ṣe.
Ah, tó bá send account number ẹ̀, màá send ẹ̀ sí. Ṣùgbọ́n òun náà wá nílò àkáyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ni ó wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ gbogbo ẹ dákun, ẹ ṣàánú gbogbo àwọn ibi tó ń lọ èdè sọ yẹn fún mi tẹ́lẹ̀. Ó náà sọ pé òun àwọn ò gbọdọ̀ sí, àwọn ò gbọdọ̀ sí náà ni. Ó lẹ́lòmíì kò sọ pé òun ò gbọdọ̀ sí, ológbò tó gbowó ribi ó lémi ló yà òun lẹ́nu. Mo chájò ní 180 níṣẹ́ rẹ̀, ìyàwó ẹ̀ á dẹrù ẹgbẹ́ fún wọn àtàwọn ètò kan. Mo chájì ìyàwó ẹ̀ ní 120, no, mo chájò ní one bóyá 160, ìyàwó ẹ̀ 120, owó ẹ̀ ṣàjẹ́ bí 280. Ó wá balance pẹ̀lú 20,000, ó jẹ́ 300,000 tó send sí mi. So ó wá ní láti ìgbà tí òun ti ń pàdé babaláwo lọ́ọ̀nà àbẹ́niwẹ̀ o, ọlọ́run tó gbowó jù nípa ọ̀rọ̀ yìí, tó gbowó jù, tó gbowó tó kéré jù lọ́wọ́ ló gba 3 million after àti òun ti send 300,000 sí mi tí mo sọ pé tútù èrògbà yìí, olówó tó ti ná tó kéré jù ó láti bí 3 million, 4 million, ọlọ́run ti ẹni tó gba 10 million lọ́wọ́ tí yóò dẹ̀ bọ́ kò nínú ìṣòro yìí. Ohun tó bá ti wá bá obìnrin yẹn sùn, ó ní òun ti dà sára. Bí wọ́n bá ti ń sọ fún ìyàwó òun, ìyàwó náà ó ṣojú ara fún òun náà, gbogbo ara ìyàwó náà ti wẹ́ẹ̀tì tó mọ orí sperm ọkùnrin pé wọ́n release ìyàwó lára báyìí. Ẹ gbogbo ṣé wàá dàrú pé ìyàwó ò ríṣẹ́, òun náà ò ríṣẹ́, ẹ wọn ò jó lálàáfíà, ó dẹ̀ ti ó ti gbìyànjú ara rẹ̀, ó ti.
So ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Dùn Online TV, adálé lórí ni pé what I'm saying is that the first question of the day, to make money, is it easy? That's a very, very real and tough question, because to make money nowadays is very hard. Some people work from 8 a.m. to 8 p.m.
At the same time earn so little. While some people, àwọn kan wà lóyìnbó, they are abroad there. They will toil in the morning, afternoon and night. Some people pack snow for a living. Some people don't even have where to stay. Some people, they borrowed money and they are just trying to, they do five jobs together at a time just to feed and cater for their needs. Then somebody will now come and scam them. That is really, really not good though. Even though they don't say anything, their creator, ẹlẹ́dàá wọn ó lè dáyàn lẹ́bi o. Kódà àwọn èèyàn tẹ́ ń gbowó lọ́wọ́, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn gan, àwọn míì gan wà tẹ́ lówó jùlọ, àwọn míì gan wà tó yẹ pé ó yẹ kẹ́ máa help ni, àwọn míì gan wà pé wọ́n disable, ó yẹ pé ìjọba ló máa ń help wọn, tó ń take responsibility wọn up as èèyàn. Where is humanity? And for where is humanity? As human, we need to think for ourselves and we need to think of the other person too. Even the Bible says it, love your neighbor as yourself. Nígbà tí àwọn èèyàn wá ń gbowó ribiribi, èèyàn tó ń gbowó ribiribi lọ, o mọ̀ bí ó yáwó yẹn send sí ẹnu, o mọ̀ bí ó pe àwọn ẹbí ẹ̀ ní Nàìjíríà, bí á property ẹ̀ tó wà ní Nàìjíríà ló tà tó fi send owó sí ẹ, èèyàn yẹn rẹ̀ wá ṣiṣẹ́, kò dáa. You to reason it to make money. Wọ́n ní inú ẹ̀gbin ni owó wà. Ẹ mọyì ẹ̀gbin tó máa ń kànyàn kí àbùkù àti ẹ̀gbin tó máa ń kànyàn kéèyàn tó rówó. Kò sówó tó easy o. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́. People dey work like back to back, 24/7. Some people sef, they go before they go chop morning food na 3 o'clock, all because of hustle, because say they wan make am. Abeg, please and please, my brother, my sister, anywhere for this country wey una dey, abeg, I don even dey talk am again now. Abeg o, make una no give anybody money unless una don contact the owner of this thing. Because I dey talk am now, e dey pain me for body, because to make money no easy, e no easy for anywhere. Like, things are really hard. Even if after you make the money, you need to feed. Do you know how much feeding expenses cost nowadays? You need to feed. Some people have three kids, four kids, and they are even squeezing out the money. Okay, I want to solve my spiritual stuff. Ẹ tún gbá wọn, kò dáa. Ah, Yorùbá ni wá, kò dáa. Ó yẹ ká máa gbé àṣà àti ìṣe wa ga ni. Kọ́ wọ́n máa sọ pé àwọn Yorùbá tún ṣe. Ah ah, ó yẹ ká máa pọ́nra wa lé, ká máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, àwọn babaláwo yìí náà, tó bá ti ṣàgbọ́ pé èèyàn wà nílùú òyìnbó báyìí, bill yẹn á kàn rọra high ni. Kí ló wà ń díẹ̀? Kí ló special nípa ìlú òyìnbó? Kí ló wà nínú òyìnbó yẹn tó jẹ́ kí bill yẹn ó high ju àwa tó wà ní Nàìjíríà lọ? Torí mo sure pé ẹ lè bill ẹni tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà, kẹ́ ẹ lè máa bill wọn ní owó ribiribi yẹn. Bill mi pé kẹ́ ẹ lè máa bu owó iyebíye yẹn, kẹ́ ẹ máa bu lé wọn. Ah ah, kí ló dé? Ṣebí èèyàn ẹlẹ́ran ara wa náà ni wọ́n, ṣebí Yorùbá bíi tiwa náà ni wọ́n náà tó wà ní ọ̀hún. Tá a bá ṣe é fún wọn, tá a gbowó kékeré, tá a ṣe é fún wọn kó dún, àwa Yorùbá máa ń mọpẹ́ dá, a máa ń san ẹ̀san oore. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ṣe tó bá dún fún wọn, tẹ gbowó tí ò pọ̀, àwọn náà máa máa polongo yín, wọ́n máa ròyìn débi pé àwọn òyìnbó lọ́hùn gan wọ́n wá ṣe nǹkan lọ́wọ́ yín. Èèyàn máa ń ṣe nǹkan kó máa fi ní iyì ni, torí kò máa easy, kò máa rọgbọ rárá. Kí ló dé? Àwa èèyàn dúdú tún wá ń gbá èèyàn dúdú. Kò dá o, kò nǹkan tí ò dá ò dá ni. Nígbà téèyàn kúrò ní Nàìjíríà, tí Nàìjíríà bá rọrùn fún ẹnìyẹn ṣá kúrò, téèyàn kúrò lódìdí Nàìjíríà pé òun fẹ́ lọ hustle ní ìlú tí bàbá ẹ̀ ò sí, tí ìyá ẹ̀ ò sí, tí ò lẹ́bí, tí ò lára, tó dẹ̀ lọ, tó dẹ̀ kọ́ ọmọ àti ìyàwó, àwọn míì máa kọ́ ọmọ àti ìyàwó lọ, àwọn míì àwọn nìkan ló máa dá lọ. Wọ́n máa sọ gbogbo nǹkan kan ló máa ń pay, everything tó máa ń rà lọ́wọ́ ló máa ń pay tax lé lórí. Ẹ tún wá máa wá, ẹ̀yin Nàìjíríà tẹ wà ní Nàìjíríà, ẹ tún máa máa gbà wọ́n. Kò dá o. Most of all these babalawo now, if they just hear say you dey abroad, say na abroad you dey, say you wan do, they go bill you the bill wey be say dem no fit bill person wey dey Nigeria. I say, why that thing come dey, why e dey happen? Anything special for abroad? Anything special for abroad? If person dey Nigeria wey e make am well, e go just go abroad for vacation. E no go go abroad go work. Na because say e no easy for am, na make am go abroad, wey see say whether e go easy for am make e go work for there. Some people go go with their children and their wife. Dem no get papa, dem no get mama for there o. Dem no get relative. Dem go just go there to go hustle, and people go still dey scam them, all because say dem wan solve their spiritual problem. This kind thing, make una look am, make una sef check am. E good? E no good. E no make sense. Truth no say make we no talk am. Some people go, everything wey dem dey buy for abroad, na everything dem dey pay tax for. Some people, dem go even sell everything wey dem get for Nigeria, make dem take travel out go. If dem come encounter anything for there, dem come say dem need spiritual solution. And person wey suppose come even give dem spiritual solution go come dey call big money for dem, dey scam dem. Some people dey borrow the money take send o. Some people dey call their family. Some people even dey abroad wey be say na their papa and mama dey send dem money for abroad. E dey like that o. Abeg. And some of the babalawo sef wey dey even dey collect big money for these people, and they even get money pass those people sef. So Egba Amnabrame. So as I'm saying, Egba Amnabrame. Kana bu beke ama, most people on beke ama emi o, otimi we are firm. Otimi Bible every time, so otimi hustle mo yo. Kana ba fi o mesa oke babalawo ni oke diri gwabwe. Obere bo scam te. Obere bo bra like FT FT okpama, opo opo okpama, opo opo okpama.
Obere obra opopo pa maka makonte. Were bra me, were bra ma se bia yike. O wapo di ya. And bi opere we se on bain beke ama mu ati beke. You able to me. Some people, they go to abroad just for vacations because on perete do no ko ba na te do nta kenabu they go there to hustle, they work. Like even racism fem na yawanu racism was say ke pa ta they endure or tí mo endure so that open mo ko ba na wa fi oba e obra bomo mi e pray spiritual help or spiritual help or sick tekri obere bo du pute wọ́n bra mi bia ke ọ̀pọ̀ Nigeria wọ́pọ̀ Nigeria ke wọ́n se ke na kpa buke. So ọsẹ tamara ke ko teke mi channel yo kenibo kenibo ni iye mie be me bo diri go be bo iye mie be bo spiritual solution do me kimbose teki yokuba gbe ko anybody sepere me say program be nana we be Yorùbá Dùn Online TV be nana we be ten yo ope mu ina ko ma ko mu ye fe kuma o kale me han mo makinga o. So n ó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wá sórí program lénìí ni pé information àwọn ọ̀rọ̀ yóò tó wá dé tí ni pé àwọn babaláwo kan à ń dẹ̀ agbowó lílàmùlà, like wọ́n máa gbowó ribiribi, owó tó pọ̀ ní ọwọ́ àwọn oníbàárà, lọ́wọ́ orí àwọn oníbàárà àwọn tó ti pàdé ní orí channel wa yìí. Àwọn ká gbá wọn, àwọn ká gbowó lílá lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ ní sẹ́ àwọn múra bá ti gbowó tán, àwọn pa fóònù edere ń yẹn ẹ̀ hàn. Àwọn bá ti bẹ̀ lè gbọ́ pé ọ̀nẹ́gá nílò òyìnbó lásán, tó bá ti lè gbọ́ pé èèyàn wà nílò òyìnbó bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn. Tó bá ti gbọ́ pé èèyàn wà nílò òyìnbó, wọ́n máa bill ẹ̀. Tó bá eléyìí tó yẹ kó bill ẹ̀ normal, wọ́n máa bill ẹ̀ times five. Èdè hàn níbo aga náà àmúrẹ̀ ń jẹ̀yà nínú àmúrẹ̀ òtútù ẹ̀, iná òtútù ẹ̀ ń hùn yín ni àwọn àmúrẹ̀ ọlọ́mọ àjẹjà ń tọrọ jẹ àmúrẹ̀ níbo ẹ̀ ń hùn yín, àwọn ìmúrẹ̀ yáwó, ìmúrẹ̀ talẹ́bà ẹ̀ ní ìrèlè, talẹ́bà ẹ̀ níbikíbi, à ń dẹ̀ talẹ́bà wọn, à ń dẹ̀ mú lọ ìlú òyìnbó pé jáyé wọn lè da. Tó bá ti wá ní small spiritual problem díẹ̀ báyìí, eléyìí tó yẹ kí ẹ̀yin èèyàn kẹ́ tún help wọn, kẹ́ tún help wọn pé, ah, ok o, mo ní orú ẹ lọ́mọ, ó yá, mo wóye báyìí báyìí wá kí n fi ṣe. Ẹ dẹ̀ máa gbowó ribiribi, owó lílàmùlà ni ó èmẹ́sọ́wọ́ kékeré, owó ribiribi ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ wọn, ẹ tún máa ṣiṣẹ́ wọn. Ẹ tí gbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe. There is no harm in saying I can't do this thing, nobody will kill you. I don't, oh, there's, I know somebody that knows this thing, nobody will kill you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbowó iṣẹ́ anybody, a bá ti gbowó iṣẹ́ anybody yanka ṣe, and then láìka tún gbà á owó iṣẹ́ wọn ní babaláwo lórí YouTube channel yìí, tún gbà á owó iṣẹ́ anybody, yálà oníṣègùn, yálà babaláwo, yálà ọkùnrin, yálà obìnrin, ní orí program Yorùbá Dùn Online TV, tún gbà á owó àwọn ìkálẹ̀ mi ẹ̀ gbọ́ mi, tún gbà á owó àjọ amẹ́sọ̀ pé à ń pè ọ̀nà oní channel Yorùbá Dùn Online TV yìí jàmà jàmú tó létí, so that in case jí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ̀hẹ́n, ẹ lè máa ní backup pé ok, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹni ọ̀nà kọ́nà yé ìbádẹ̀ ti fọ́ ló bá la àwọn oníyìn ìjọba ti gbá ẹ wò lọ o, ẹ bá ti gbọ́ ó ti lọ oblé.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀, irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣèwárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ.
Bàbá yìí ti dé.
Bàbá yìí ti dé.
Bàbá yìí ti dé.
Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Àfìsí àpá yín.
Àfìsí àpá yín.
Gbogbo yìí ti rógò.
Àfìsí àpá yín.
Ẹ ti rógo. Àkànní jí ó dá fún ọ.